Ó dé, ọba aládé wúrà dé. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi àti agbára rẹ láti mú mi rin ìrìn àjò ìdajì àkọ́kọ́ nínú oṣù kejì. Ọwọ́ agbára rẹ ni gbogbo sísùn jíjì mi, ọwọ́ agbára rẹ gbogbo lílọ bíbọ̀ mi, ọwọ́ agbára ni àánú àti ìrọ̀fẹ́ rẹ ni láti ọjọ́ 1 oṣù kẹta tá a wà nínú rẹ̀ títí di ọjọ́ 15 àti lòdàjì oṣù báyìí. Bàbá, mo mọ̀ lórí, mo sọ wípé ṣe gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, gbogbo ìyìn ni mo dá padà sọ́dọ̀ rẹ, gbogbo ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ fún títóbi àti agbára nínú ayé mi. Èyí ni ìdajì oṣù kẹjọ, oṣù kẹta ìta wà nínú rẹ. Agbára rẹ mọ̀ ni, títóbi rẹ mọ̀ ni, àyè láti ọjọ́ 1 tó fi di ọjọ́ 15 tí í ṣe ìdajì oṣù. O ṣé o bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́. Gbogbo ìwọlé ìjáde mi, gbogbo gòkè sógbódodo mi, àní gbogbo lílọ bíbọ̀ mi, gbogbo sísùn jíjí mi, àní gbogbo jíjẹ mímu mi àti àlàáfíà tí mo ní, ìwọ ni. Àánú àti oore ọ̀fẹ́ ni mo sì rí gbà. Kì í ṣe pé bóyá mo dára àbí mo gbà àbí mo sọ àbí mo jẹ́ mímọ́. Ògo ní forúkọ rẹ, ìṣe ní forúkọ ayé rẹ. Gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Títí ayé lè bí ọmọ tí mo gbé orúkọ rẹ ga. Àní èyí tó tún kù náà, àyè tí ó sọ fi kọjá lọ, ìwọ náà tún ni. Agbára rẹ ni, àánú àti oore ọ̀fẹ́ àti ṣe òfẹ́ rẹ tó wà tó dúró títí láéláé. Òun ni ó mọ̀ tún ṣàṣeparí inú ayé mi tó tún ga tó tún lógo jùlọ, èyí tí ó tún mọ̀ mú mi rí àánú àti oore ọ̀fẹ́ ju àti wá lọ. Olúwa ọmọ ṣe wa lágbára, o ṣe bá fún gbogbo àṣeparí tó ṣe láyé, fún gbogbo rẹ àti oṣù láyé mi. Mo yìn ọ́ lógo, mo gbórúkọ rẹ ga, mo fọpẹ́ àkọ́kọ́ mi lọ́sí ayé mi, ọmọ orúkọ ayé, mo yìn orúkọ lógo. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Àìsáyà orí 52, a ka ẹsẹ̀ 9 dé ẹsẹ̀ 10 rẹ̀. Àìsáyà 52, ẹsẹ̀ 9 àti 10 rẹ̀. Bú sí ayọ̀, ẹ jùmọ̀ kọrin, ẹ̀yin ibi ahoro Jerusalem, nítorí Olúwa ti tú àwọn ènìyàn rẹ̀ nínú. Olúwa ti tú àwọn ènìyàn rẹ̀ nínú. Ó ti ra Jerusalem padà. Olúwa ti fi apá mímọ́ rẹ̀ hàn ní ojú gbogbo àwọn orílẹ̀-èdè. Gbogbo òpin ayé yóò sì rí ìgbàlà Ọlọ́run wa. Orí ọ̀rọ̀ wa fún ìyìn ẹ̀kan láàrin oṣù tí ṣe 15 oṣù fún títí oṣù yìí. Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ìwọ ni Ọlọ́run ayérayé, olùtùnú àti olùràpadà mi. Ìwọ ni èmi kọrin ìyìn àti ọpẹ́ mi sí. Ọlọ́run àwọn ọmọ ogun, ìwọ ni Ọlọ́run ayérayé, olùtùnú àti olùràpadà mi. Ìwọ ni èmi kọrin ìyìn àti ọpẹ́ mi sí. Ta ni ẹni tí ìwọ ń kọrin ìyìn àti orin ọpẹ́ rẹ sí? Àkọ́kọ́, ta ni ẹni tó jẹ́ olùtùnú fún ọ? Ta ni ẹni tó jẹ́ olùràpadà fún ọ? Ní ti tèmi, Ọlọ́run ni olùtùnú tèmi, òun lolùràpadà mi. So òun ló tọ́, òun ló yẹ, òun ló sì mọ tọ́ sí nígbà gbogbo láti mọ kọrin ìyìn àti ọpẹ́ àti ògo sí ní ojoojúmọ́. Níwájú rẹ̀ lèmi ó ti mọ fi ayọ̀ mi hàn nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, tèmi ó sì mọ dá gbogbo padà sọ́dọ̀ bàbá yẹn, nítorí pé kìnìún kò sí ẹni tó dàbí rẹ̀. Oore tó ń ṣe ó ti papọ̀jù nínú ayé mi, fún àánú tí mo rí gbà, fún oore ọ̀fẹ́ tí mo rí gbà, fún ìyọ́nú rẹ̀, fún ojú rere àti ìrànlọ́wọ́ rẹ̀. Ìmọ̀ títí ẹ. Ṣùgbọ́n mo lè fi gbogbo ẹnu sọ wípé kí ni bẹ́ẹ̀ gẹ́gẹ́ nìwọ náà rí bẹ́ẹ̀ mi ṣe ń rí. Ó ṣiṣẹ́ gẹ́gẹ́ bí àwọn gan tí ń rí jù mí lọ gan. So fún ìdí èyí, jẹ́ kájọ jùmọ̀ kọrin orin ògo sí Ọlọ́run alààyè, ẹni tó jẹ́ olùtùnú àti olùràpadà fún èmi àti ẹ, ẹni tí ń sọ bí ahoro ẹnì kọ̀ọ̀kan wa di ohun tí ṣe kéde tí ń pọ̀ ní bùkún àti ohun rere gbogbo pátá. Gbọ́, ó ní búsáyọ̀, ẹ jùmọ̀ kọrin, ẹ̀yin ibi ahoro Jerusalem. Ìwọ tó ní nǹkan kan, búsáyọ̀, jẹ́ kájọ jùmọ̀ yìn Ọlọ́run lógo, nítorí pé kí ni Ọlọ́run ti jẹ́ ìtùnú fún ọ, ó sì jẹ́ ìtùnú fún láti rẹ̀ wá, yóò tún máa jẹ́ ìtùnú fún ọ nígbà gbogbo. Bẹ́ẹ̀ ni ó ti rà ọ́ padà, ó ti rà mí padà, ó ti rẹ́ ẹnì kọ̀ọ̀kan wá padà. Wo gbogbo àìní yẹn, ó ti di ohun ìtàn. Gbogbo àìlẹ́ àìbá yẹn, ó ti di ohun ìtàn.
Gbogbo ká mọ fà kọ́ mọ́ tóni lọ́wọ́, ó ti di ohun ìtàn. Gbọ́, ègún, èpè, májẹ̀mú ìran, ogun ẹ̀jẹ̀, ogun tí máa ń jà wọ́n nínú ìran wọn lélẹ́yìí, wọn kì í tayọ, wọn kì í rí bá ti ṣe, wọn kì í ṣe gbá, wọn kì í ṣàwo ní rere nínú ayé rẹ, nínú ayé mi, ó ti di ohun ìtàn. Nítorí pé kí ni? Ọlọ́run olùtùnú àti olùràpadà gbogbo àwọn àyànfẹ́, ó ti rà ọ́ padà, ó ti jẹ́ tùnú fún ọ àti fèmí náà. So gbogbo bí awo rẹ yẹn, ó ti di ibi tó kún fọ́pọ̀lọpọ̀. Gẹ́gẹ́ bó ṣe ṣe fún Abraham, bẹ́ẹ̀ ni ó ṣe fèmí àti ẹ náà. Ilẹ̀ tó jẹ́ aṣálẹ̀ tí ò sí kan níbẹ̀, ó sì sọ di ọlọ́ràá fún àwọn ọmọ fún Abraham, ìtókù fọ́pọ̀lọpọ̀ ohun rere, góòlù, ọrọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Abraham tó jáde kúrò nílé bàbá àti ìyá rẹ̀, ní ilẹ̀ rẹ̀ gbogbo, láì mú kọ́kọ́ dání, ṣùgbọ́n ó pẹ́ láti déwájú, ó di ẹni tó dalábùkù fún lọ́pọ̀lọpọ̀, tó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun kan, débi wípé ibi tó pọ̀ dé, àní ẹ̀bẹ̀rẹ̀ ti pé ọmọ rẹ̀ tí ń ṣe ọmọ ẹ̀gbọ́n rẹ̀ àbí àbúrò rẹ̀ sí ni, tí ń ṣe Lọ́ọ̀tì, ìjà bẹ̀rẹ̀ sí bẹ́lẹ̀ láàrin àwọn darandaran rẹ̀ àti Lọ́ọ̀tì. Kò sí kan méjì tó fa tó pé kí ni ìbùkún yẹn ti papọ̀ jù, àyè kò gbà wọn mọ́, wọ́n wá ń kọlura wọn lóore lóore lóore. Kí ló tí wọn jà láti ìgbà tí wọ́n ti ń kóra wọn bọ̀ láti ìkíní? Ṣùgbọ́n ìgbà tí ìbùkún yẹn bú rẹ̀ kẹtàn, ahoro ó wá di ohun tó kún fọ́pọ̀lọpọ̀ ire, ọrọ̀, góòlù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ṣe fún Isaac náà. Isaac náà pọ̀ lọ́pọ̀lọpọ̀ ní ìbùkún. Èyí mú kí àwọn ọmọ ẹ̀ bẹ́ẹ̀ ti pé kí Ísọ̀ àti Jacob kí wọ́n mọ̀ jà sí wípé kí ni, èmi ni mo gbọ́dọ̀ gba èyí tó tóbi jùlọ. Èyí mú kí bàbá sọ wípé ẹni tí mo fẹ́ràn jù ní, kí ìyá náà sọ pé ẹni tí mo fẹ́ràn jù ní, àwọn ìbejì tí ẹ pé ìgbà kan náà ni wọ́n jọ sínú, ìgbà kan náà ni wọ́n jọ wá sínú ayé. Ọlọ́run tó bá ṣe ti àwọn wọ̀nyí, ó lè ṣe tiẹ̀ náà. Ó ṣe fún Jacob náà. Jacob pọ̀ ní bùkún lọ́pọ̀ débi pé ibikíbi tí Jacob bá dé báyìí, ìmọ̀ kún fún bùkún ní. Ó nígbà tó dọ̀dọ̀ Námánì, gbogbo tí Námánì ní ọbẹ̀ ìsìn ní, nítorí pé kí ni, Ọlọ́run bùkún Jacob, so gbogbo tí ń ṣe ń já sí rere. Nígbà tó tún fẹ́ kúrò níbẹ̀, tí Námánì tó fẹ́ mú jáde láì mú kankan dání, á rí pé kí ni, Ọlọ́run tó bùkún débi wípé gbogbo àdéhùn tó wà láàrin wa àti Námánì, títí ẹ̀ ní ń borí ju ti Lámánì lọ. Ọlọ́run tó ń sọ ahoro di ohun tó kún fọ́pọ̀lọpọ̀ ohun rere, òun lolùtùnú rẹ, òun lolùràpadà rẹ, àti olùtùnú tèmi náà àti olùràpadà mi. Ọ̀tọ̀ ó yẹ ká kí bàbá yẹn, ká yin bàbá yẹn wípé kí ni, ó kú iṣẹ́. Bí mi léèrè kí ni mo fi yẹ lẹ́ni tó yẹ kọ́lọ̀ kọ́ mọ jẹ́ tùnú fún, tó yẹ kọ́ mọ sọ ahoro ẹ̀ di ohun tó kún fọ́pọ̀lọpọ̀ ohun rere, ọrọ̀, wúrà, fàdákà àti àmọye góòlù. Kí ni mo ṣe fún bàbá yẹn? Kí ni mo fi san? Kí ni mo fi pé? Kí ni mo fi yẹ? Iṣẹ́ wo mo ṣe débẹ̀? Wọ́n pé àwọn tí wọ́n mọ̀, wọ́n mọ̀ fi mí ṣe ẹ̀ pé kí ni, ọrọ̀ náà dà, góòlù náà dà, ìwọ tó ń wá wọ̀sùn. Ó tọ́ ni. Ẹ̀yin ò lè mọ̀, èmi mọ̀. Ohun tí mo ń ṣe lẹ́nu ó ju góòlù lọ. Nítorí pé tá bá ní kí n kó lẹ̀ kí n fi ra ni, ìmọ̀ tí mo fẹ́ rówó tí mo fẹ́ ra gbogbo tí mo ń ṣe. Láti kọ́ lásán gangan, ọmọ iye tí ó jẹ ni. Káwá mọ̀ tí sọ pé kí ni, láti rí irinṣẹ́ láti mọ̀ fi ṣe. Sọmọ iye tí ó jẹ, ẹyọ kan lélẹ́yàn tí record nìyẹn. Tí editing yẹn ti tún tò. Irinṣẹ́ láti mọ̀ tuntun, sọmọ iye tó jẹ́. Ibo gbé fẹ́ rówó gbogbo léèyàn. So ara àwọn oore tó lọ ṣe ni, wọ́n àwọn kan tá ìkíyèsí ni, àwọn kan bẹ́ẹ̀ tó lọ ṣe fún àtúgbà. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ mọ̀ wò wípé nígbà tí òun ti máa ka mílíọ̀nù, Ọlọ́run ò ṣeun lóore. Wọ́n àwọn kankan bẹ́ẹ̀ jẹ́ pé gan tó bá jókòó tó bá ronú àárín 100 ọdún sí ìsìn, ò lérò pé o lè ní. Ọlọ́run sì ṣe fún ọ lọ́fẹ̀ẹ́. Ebi àmọ́ pé mo lè ní irinṣẹ́ ìjọ kan o. Ìmọ̀. Ṣùgbọ́n Ọlọ́run olùtùnú àti olùràpadà mi, òun ló tù mí nínú ní gbogbo àkókò tí mo fẹsẹ̀ gbá kiri, tí mo fẹsẹ̀ gbá kiri, jẹ́ pé ìgbà lọ gbé lọ́mọ wá ibi tí mo ti gbélé mọ́ rẹ́rù gbé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yàrá oríṣiríṣi tí mo ń sun káàkiri ibi tí ilẹ̀ bá ti sú bá mi. Ọlọ́run jẹ́ tùnú fún mi nígbà náà. Títí di sínú gbogbo làkọjá mi, Ọlọ́run jẹ́ tùnú fún mi. Tí ẹ bá ti bẹ́ẹ̀ ni, ìrònú yẹn yóò ti gbẹ̀mí mi tipẹ́tipẹ́. Òun ló jẹ́ olùràpadà fún mi títí dòní lónìí. Tó jẹ́ pé kí ni, èmi tí ń lérò, mo ń fi gbogbo ẹnu sọ, tó bá ní láàrin 100 ọdún sísìn, màá ní irinṣẹ́, ìsọ pé rọ nítorí pé èèmọ̀ bí tí mo ti pé fẹ́ rówó rà àti ra irinṣẹ́. Number one, àwọn tó yẹ kí wọ́n jẹ́ agbátẹrù gbogbo wọn ṣe kí ni, wọ́n kọ̀ yìí, wọ́n ní kò sí tọ́jọ́. Tó bá jẹ́ pé ti ìrarùn ni, tó bá jẹ́ pé ti tòde ni, wọ́n ready. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ti irinṣẹ́ yìí pé mi ló mọ̀ ṣe mọ̀ ní lọ́wọ́, Kò sí tọ́jọ́. Gbogbo ibi tí mo ti lọ ṣiṣẹ́ lábẹ́ èèyàn pé kí jẹ́ fún mi rówó kójọ kó máa san fún mi, oṣù kìíní, oṣù kejì, tó bá ti di kó tó di oṣù kẹta báyìí, ó tán nìyẹn. Èrò gbà, èrò gbà mọ́, wọn ò tó fún mi lówó, owó tí ò tó tó nǹkan. Gbọ́ mi, tí ó bá ṣe tọlọ́run, báwo ni mo ṣe fẹ́ rí gbogbo àwọn iṣẹ́ tí mo ní lónìí? Débi pé sọ pé mo ní ṣọ́ọ̀bù. So Ọlọ́run ló jẹ́ olùtùnú àti olùràpadà mi tó sọ ahoro yẹn di ohun tó ní lọ́pọ̀lọpọ̀. Ìwọ náà jókòó ronú, ó rí i pé àwọn kankan bẹ tó lọ ṣe nínú ayé rẹ, èyí tó jẹ́ pé kí ni, tí ó bá sí ìtùnú Ọlọ́run àti ìràpadà Ọlọ́run tọ́lọ́run tó sọ ahoro rẹ di ohun tó nìkan, nǹkan yẹn ò lè rí ṣe. Má wo títọ́ owó tí ò sí lápò rẹ. Gbọ́, ìwọ tó wà lọ́sibítù, má wo títọ́ hospital tó wà. Ọlọ́run ṣe lóore o. Ọmọ ìdí abájọ tó fà lọ́sibítù yẹn. Ìwọ tó wà lọ́gbà ẹ̀wọ̀n, ọmọ ìdí abájọ tó fà lọ́gbà ẹ̀wọ̀n. O lè máa sọ pé sọ o ò ṣe, o ò ṣe kankan, òótọ́ ni. Ṣùgbọ́n tó bá jókòó, tó bá ronú jinlẹ̀, ó ní ìdí kan tó lọ fi mọ́ wà níbẹ̀. So ìdí ẹ̀ ní kó mọ bí kó mọ wádìí, kó àmọ́dá gbogbo padà sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run lè lọ fi pamọ́ síbẹ̀ fún nǹkan kankan ni. Ọlọ́run lè mú ọ bó ṣe bẹ́ẹ̀ pé Ọlọ́run mú ọ wà níbẹ̀ láti ní òye, láti ní ẹ̀kọ́ kan èyí tó ṣe pàtàkì, láti ṣe pé kí ìrìn àjò rẹ̀ àtọ́lọ́run kó tó lè dẹ́mọ́ ju tàtẹ̀wá lọ. Àpẹẹrẹ, wọ́n ròyìn bàbá kan tó ń sunkún níwájú dókítà, àgbàlagbà tí ì ṣe kiri ọbẹ̀kẹ́. Ẹkún kíni sun? Kì í ṣẹkún wípé owó tí wọ́n béèrè lọ́wọ́ rẹ̀ láti san fún ìtọ́jú tí wọ́n fún ní sun o. Owó wà bí ṣẹ̀kẹ̀rẹ̀ bí kíni, ṣùgbọ́n àìsàn bìtì kan ló ṣe. Pẹ̀lú gbogbo owó tó ní, pẹ̀lú gbogbo ọlá tó rọrọ̀ tó ní, tí kò níye, tí ò lóǹkà, tó ń gbogbo lè sọ pé iye nǹkan tó wù ní ní ibi tó pọ̀ dé, ló gbé dọ́sípítù tí ò lè ṣe kankan pàápàá. Nígbà tí wọ́n wá tọ́jú rẹ̀ tán, tó lọ gbọ́ ọ̀dọ̀, tó lọ sọ́dọ̀ dókítà láti lọ gbọ́ kí ni owó èló lòun jẹ, tí wọ́n sọ iye tó jẹ fún wákàtí 2 péré lórí kíní pé kò lè mí símú, tí wọ́n á fi kíní gáàsì sí nímú kó lè máa rí mí, kó lè máa rí mí, kó lè máa rí mí sínú àti sóde. Tó gbọ́ iye tí wọ́n ń pè fún wákàtí 2 ìyẹn pé wákàtí kọ̀ọ̀kan ti ní iye kan tiẹ̀, wákàtí 2 ló sì lò. Ní ti ń palẹ́kùn nìyẹn gbé sọ wákàtí 2 péré. Ó wá ṣírò àtìgbà tá a ti bí òun títí tó fi di ọjọ́ tí òun jẹ́ tí òun ò lè mímọ́, tí wọ́n gbé òun lọ sọ́sibítù, tí wọ́n á lo wákàtí 2 lásán, tí wọ́n fi kíní sọ fún wákàtí, ó wá wo iye tí wọ́n béèrè. Mélòó ló wá lọ́nà wá fẹ́ béèrè fún títí afẹ́fẹ́ tóun mí símú sóde lọ́fẹ̀ẹ́ lófò láti ìgbà tá a ti bí òun títí àwọn kọ̀wé. Nítorí pé títọ́ Ọlọ́run ju tí àwọn dókítà fún lọ. Títọ́ Ọlọ́run ó ṣe iye bí ojú táwọn dókítà lọ. Ìwọ náà ńkọ́? Atẹ́gùn tí ń fi ọ̀sán lára tẹ́gùn sọ́tún pé ah, ara tù ọ́ yẹn. Sọmọ yìí tó lè jẹ́ tí a bá ti bọ̀ ná tẹ́ pé ń ka mítà iná bá a ṣe ń lo náà tá à ń fi ríran yìí. Sọmọ yìí tí ọmọ ká, sọmọ yìí tí ọmọ yìí lórí mítà, sọmọ yìí tí ọmọ gbé wá fọ ní ìwé náà lórí atẹ́gùn yẹn. Atẹ́gùn yẹn sì ń fẹ́ tọ̀sán tòru láìsí mi látàrí ẹ̀, tara ń tù ọ́, òmí sí mòmí sóde. Wá pẹ́rẹ́ àwọn tí kàtá ṣe, wò ó kàtá ṣe mí lẹ́jọ́ 2, èmi ọmọ tó jù mí rí. Imú kan lásán ní jí o, tájú kò níbo yóò bọ́ sí kejì, mọ́ ọmọ tó jù mí rí. Nítorí pé kí ni, èyí lè mí dáadáa, atẹ́gùn ọmọ rí bí wọlé jáde dáadáa nítorí kàtá yẹn. Wo ìwọ tó wá rí mi, tó rí mi, tó ń mí dáadáa, kí ló ń tọ̀sọ̀ pé Ọlọ́run ò ṣe ọ lóore? Ó ṣe ọ lóore tọ́pọ̀, ó jẹ́ olùtùnú fún ọ, ó jẹ́ olùràpadà fún ọ, ó jẹ́ agbára fún ọ. Ó jẹ́ ká yin bàbá yẹn bí ẹni tí kò ní yìn mọ́. Jẹ́ ká jẹ́rìí olùtùnú àti olùràpadà ẹnì kọ̀ọ̀kan wa, jẹ́ ká jọ yìn dáadáa bí ẹni kò ní yìn mọ́. Bá a sì ń ṣe yìn yẹn, gbọ́ mi, Ọlọ́run ẹni tó gbẹ èmi àti ẹ̀ là, tó sọ ogun àti ègún àti ìgbà tí májẹ̀mú rẹ̀ dá lálàgbà lórí ayé wa, ẹni tó sọ èmi àti ẹ dẹni tó ṣe kí ni, tí ó rí oore ọ̀fẹ́ àtàánú àtojú rẹ̀ gbà lójoojúmọ́ ní ọ̀tun, ẹni tó mú èmi àti ẹ tó sọ wá dẹni ògo àgbáyé nípa ti dá wa láre, ohun táwọn olówó ń wá, àwa sì ń rí gbà lọ́fẹ̀ẹ́ lófò. Ó yẹ ká lè yin bàbá yẹn. Ok, kí n sọ báyìí, ó yẹ kémi ó lè yin bàbá yẹn, ìmọ̀ títí ẹ. So à ń wọnú yìí lọ, fi ayọ̀ rẹ hàn níwájú Ọlọ́run. Ọgbọ́n tó wí ni, ó ní bú sáyọ̀, bú sáyọ̀. Nítorí pé ìtọ́ òun dojúkọ gẹ́gẹ́ bí ìṣòro yẹn, ọmọ àárọ̀ ọmọ bí yẹn, àríṣẹ́ yẹn, àrílégbé yẹn, àti bẹ́ẹ̀ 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 lọ. Ogun ilé baba, ogun ilé ìyá tó ń ti bọ́n fira yẹn, gbọ́, Mọ́ wò yẹn, búsáyọ̀. Ọlọ́run olùtùnú, olùràpadà, ó ti gbà ọ́, ó ti tú ọ sílẹ̀, ó ti jẹ́ ìràpadà fún ọ. Àkókò kan ló wà fún. Àkókò tó wà yẹn, Sátánì wá fi ní ọ lára nítorí pé kí ni? Kò fẹ́ kí o ṣàṣeyọrí nínú ìfaradà àkókò yẹn. Kì í ṣe pé Ọlọ́run ò rí ọ, ṣùgbọ́n ìlàkọjá yẹn, ọ̀fẹ́ ọkọ̀ ọgbọ́n làkọjá. Ìlàkọjá yẹn, mọ́fẹ́ mọ́kọ̀ mọ́gbọ́n làkọjá. Wo tí ọba fi lè faradà tọ́ láti lè làkọjá, tó jẹ́ kí Sátánì kó lè fi ìlàkọjá ìṣòro yẹn rí ọ lẹ́lẹ́pa láti mú ọ kú lójú ọ, láti mú kó sú ọ. Gbọ́ mi, tẹbí ìlọ́po méje la dá ti Jóòbù padà, títí ẹ yóò ti tu Jóòbù lọ. Ọlọ́run ni, kì í ṣe ènìyàn. Tó jẹ́ ká jọ fi ayọ̀ yin Ọlọ́run bàbá yẹn, jẹ́ ká jọ fi dídùn gbé bàbá yẹn ga, jẹ́ ká jọ fi ẹ̀mí ìmoore hàn sí bàbá yẹn, ẹni tó ṣe bẹ̀bẹ̀ nínú ayé mi àti ẹ. Ọjọ́ 15 oṣù dásí méjì, sí agbára rẹ ni? Sí agbára mi ni? Ṣé mi mọ̀ ṣàtọ́gbọ́n mi ni? Mo fi la ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọmọ iye ìrìn tí ẹnì kọ̀ọ̀kan wá ti rìn. Ìwọ tó lò kú lójú kan náà, sọ ọmọ iye ilẹ̀ tó ti ṣú tó ti jí, ẹ̀yìn tó ti ṣú tó ti mọ́, sọ ọmọ iye àwọn ọ̀sẹ̀ tó ti ṣẹlẹ̀ nínú ọjọ́ kọ̀ọ̀kan yẹn, bó jẹ́ kó lójú kan nítorí àìlera rẹ. Sọ́mọ àwọn onírúurú afẹ́fẹ́ tí ń fẹ́, àwọn onírúurú àjànú burúkú tí ń fẹ́, ṣùgbọ́n kò mọ̀ jẹ́ kó kọjá gbogbo ìnira tó ń là kọjá yẹn. Jẹ́ ká jọ yin bàbá yẹn. Bá sì jọ yin yẹn lójoojúmọ́, ẹ̀rí àtólógún tó ga jùlọ àti tùnú àti ìràpadà tó ga jùlọ látọ̀dọ̀ Ọlọ́run àrà nípò oore ọ̀fẹ́ àti ìṣẹ́fẹ́ tó wà tó dá yọmọ jẹ́ ìpẹ́ nìkọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Kì í ṣe mi mọ̀ ọ́ ṣe, kì í ṣe agbára mi, kì í máa í ṣe títóbi mi lẹ fi dá mi sí o, bàbá mímọ́, lẹ fi dá mi sí o, arúgbó ọjọ́. Kì í ṣe mi mọ̀ ọ́ ṣe, kì í ṣe agbára mi, kì í máa í ṣe títóbi mi lẹ fi dá mi sí o, bàbá, lẹ fi dá mi sí o, bàbá. Kì í ṣe pé mo dára ju àwọn kan lọ, kì í ṣe pé mo pé ju àwọn kan lọ, kì í máa í ṣe pé mo sàn ju àwọn kan lọ. Àmọye olówó tó ti wà nínú ibojì tí wọ́n ti gbàgbé síbẹ̀ pátápátá o. Àmọye ọlọ́lá ọlọ́rọ̀, ẹni tó ní ọ̀nà ilé ohun gbogbo pátá tí wọ́n ti gbàgbé sínú ibojì. Wo gbogbo ohun tí wọ́n ní, ẹni tí kò mọwọ́ mẹsẹ̀, bó ni ó ṣe ṣe làálàá dààmú láti ní gbogbo nǹkan wọ̀nyí ló jẹ́ gàba lé wọn lórí. Kí ni mo fi sàn jù wọ́n lọ? Èmi kò mọ̀ rí o. Àánú, oore ọ̀fẹ́, ojú rere ni mo rí gbà. Kí ló wá fẹ́ ṣe mí tẹ́mi ò ní lè kí bàbá yẹn kí n fi ayọ̀ mi hàn láti yìn lógo? Mo ṣe tẹnu mọ́ wípé bàbá, mo mọ rírì rẹ ni mo ṣe ń tẹnu mọ́, tí mo ṣe ń yọ̀ níwájú rẹ wípé kì í ṣe mi mọ̀ ọ́ ṣe o, kì í ṣe agbára mi, kì í máa í ṣe títóbi mi mo fi dé ibi tí mo dé lónìí bàbá, mo fi jàjàyè débi tí mo wà lónìí. Ògo ni fún ọ ṣe, kì í ṣe agbára mi, kì í máa í ṣe títóbi mi lẹ fi dá mi sí o, bàbá, lẹ fi dá mi sí o, bàbá. Kì í máa í ṣe pé mo lálàáfíà ju àwọn kan lọ o, kì í ṣe pé mo lówó ju àwọn kan lọ rárá, kì í máa í ṣe pé mo ní òye ju àwọn kan lọ. Àmọye àwọn onímọ̀jìnlẹ̀ tí wọ́n kàwé jìnnàjìnnà tí kò lẹ́gbẹ́ o, tí wọ́n ní àwọn ìwé ẹ̀rí tó ga tí kò sí ròyìn tán, tí wọ́n wà Níbi tí wọ́n wà tí kò yẹ kí wọ́n wà, tí kò wù wọ́n o. Àní èmi ni mo wà níwájú rẹ tí mò ń jó, tí mò ń yọ̀. Èmi kò mọ̀ sàn jù wọ́n lọ, bàbá. Àmọye àwọn ni tó ní ọlá, ọ̀rọ̀, owó, ẹbí, ará ń gbé wọn nígbà gbogbo tí wọ́n ti di alárìnká, àní afẹsẹ̀gbálẹ̀ káàkiri, aṣálẹ̀ káàkiri, àtúrú ìgbàlẹ̀ káàkiri, àní láìṣe ní tọ́pọlọ rẹ̀ ti dàrú. Àwọn tí wọ́n wá ní àìsàn ọpọlọ ńkọ́? Àní wọ́n dá sọ sí wọn lọ́rùn, ó tún bọ̀ kúrò lọ́rùn, wọ́n máa mọ̀ rìn níhòòhò káàkiri. Bàbá, èmi kò mọ̀ sàn jù wọ́n lọ, bẹ́ẹ̀ ni èmi kò pé jù wọ́n lọ o. Àánú ni mo rí gbà, èmi kò yọ̀ wọ́n o. Ṣùgbọ́n mò ń sọ nípa títóbi rẹ wípé mo mọ̀re, mo mọ rírì rẹ nínú ayé mi fún àánú, oore ọ̀fẹ́, ojú rere tí mo rí gbà lójoojúmọ́, bàbá, ni mo ṣe ń pariwo wípé kì í ṣe ní mọ̀ ọ́n ṣe, kì í ṣe agbára mi o, kì í máa í ṣe títóbi mi ni mo fi jẹ́ ohun tí mo jẹ́ lónìí, ni mo fi lè ṣe ohun gbogbo tí mo ṣe lónìí. Ògo ni fún ọ, mi mọ̀ ọ́n ṣe, kì í ṣe agbára mi, kì í máa í ṣe títóbi mi ẹ fi dá mi sí o, bàbá, ẹ fi dá mi sí o, bàbá. Àkìkìtàn Olódùmarè, àkìkìtàn fún Jésù tó wá sáyé. Ó mú ìgbàlà ńlá wá fún ẹ̀dá ènìyàn. Kábíyèsí rẹ̀ Olódùmarè, bàbá rere náà Olódùmarè. Àkìkìtàn fún Jésù tó wá sáyé. Ó mú ìgbàlà ńlá wá fún ẹ̀dá ènìyàn. Kábíyèsí rẹ̀ Olódùmarè. Ó ní àkìkìtàn Olódùmarè. Àkìkìtàn fún Jésù tó wá sáyé. Èbí òun ló mú ìgbàlà wá fún ẹ̀dá ènìyàn. Ta ló fi kàn mí tí mo fi lè yọ̀ fàdàdà? Ó ṣé o, àkìkìtàn Olódùmarè. Àkìkìtàn fún Jésù tó wá sáyé. Ó mú ìgbàlà ńlá wá fún ẹ̀dá ènìyàn. Kábíyèsí rẹ̀ Olódùmarè. Ìwọ Ọlọ́run ayérayé la kìkì tán o. Olórúkọ ńlá, olórúkọ rẹpẹtẹ o. Olóríkì ńlá, olóríkì rẹpẹtẹ o. Orúkọ rẹ, oríkì rẹ tó ti ó ti pọ̀ tó o. Ó tó gbọ́ ọ̀rọ̀ rẹ ga ju gbogbo gbogbo wọn lọ. Àbímọ̀yẹ mo á sọ̀rọ̀ mọ́tàṣe, mo kí ọ o. Fún iṣẹ́ ìgbàlà ńlá tó ṣe láyé mi lójoojúmọ́. Olódùmarè. Àkìkìtàn fún Jésù tó wá sáyé. Ó mú ìgbàlà ńlá wá fún ẹ̀dá ènìyàn. Kábíyèsí rẹ̀ Olódùmarè. Èmi ti pé àkìkìtàn ní ọba àwọn ọba o. Gbogbo ìgbà tí mo bá sì wà láyé, ìwọ lèmi yóò mọ kí yó. Ìwọ lèmi yóò mọ yìn, lèmi yóò mọ bọlá fún ọ. Kábíyèsí rẹ̀ arúgbó ọjọ́, ò ṣeun o. Àkìkìtàn Olódùmarè. Àkìkìtàn fún Jésù tó wá sáyé. Ó mú ìgbàlà ńlá wá fún ẹ̀dá ènìyàn. Kábíyèsí rẹ̀ Olódùmarè. Àkìkìtàn arúgbó ọjọ́, bàbá àgbà. Àkìkìtàn olùtùnú, olùràpadà ayé mi. Ìwọ tó ṣàwòrán mi dohun tó kún fún ire lọ́pọ̀lọpọ̀. Kábíyèsí rẹ̀, ògo iyì ọlá ní fún ọ. Àkìkìtàn Olódùmarè.
Àkìkìtàn fún Jésù tó wá sáyé. Ó mú ìgbàlà ńlá wá fún ẹ̀dá ènìyàn. Kábíyèsí rẹ̀ Olódùmarè. Òṣùbà rẹ̀ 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 o. Ọlọ́run àánú, Ọlọ́run olóore ọ̀fẹ́, ológo dídán, ológo jùlọ, ọba àrà ire, ọba ológo mímọ́, ọba ológo dídán, ọba aládé wúrà, ọba kábíyèsí tẹ́nikẹ́ni kò lè rọ̀ lóyè rárá rárá. Òṣùbà rẹ̀ rè o. Ọlọ́run ọba alágbára gíga gíga jùlọ, tí ń gba gbogbo àwọn aláìlágbára lọ́wọ́ gbogbo àwọn tó lágbára jù wọ́n lọ. Ọlọ́run ọba ńlá, Ọlọ́run ológo jùlọ, Ọlọ́run ọba tí a kò rí tí a rí iṣẹ́ ọwọ́ rẹ̀ lójoojúmọ́ nígbà gbogbo nínú ohun gbogbo pátápátá. Òṣùbà rẹ̀ rè o. Ọlọ́run tó ní gbogbo ògo, iyì, ọlá àtọpẹ́ gbogbo, tẹ́nikẹ́ni kò sí láti lè bá pín ògo rẹ̀ tàbí ìyìn rẹ̀. Ọba tó sọ̀rọ̀ tí iná ṣẹ́ yọ, ọba tí a pè nílẹ̀ tó ń jẹ́ ní lóko, ọba tí a pè lóko tó ń jẹ́ ní nílẹ̀. Òṣùbà rẹ̀ rè o. Ọlọ́run àpọ̀mọ̀rán ọmọ níṣẹ́, aṣáájú ọmọ lọ sí ibiṣẹ́ tó tún rán lọ. A tún jẹ́ àwòrídọ̀ ọmọ kó tó lọ kó tó dé. A tún pẹ̀lú ọmọ nínú ìrìnàjò rẹ̀ láti mọ̀ bá ìrìnàjò á ṣe Alpha àmì Omega rẹ̀. Òṣùbà rẹ̀ rè o. Ọlọ́run tó ń ṣàkóso gbogbo ayé pátápátá àti ọ̀run lẹ́ẹ̀kan náà, tí kò fi ìgbà kan sú, tí kò fi ìgbà kan rẹ̀ rárá rárá. Òṣùbà rẹ̀ rè o. Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́ alágbára jù tó fẹ́ àwọn ènìyàn rẹ̀ àtohun gbogbo tó dá pátá ju bí àwa gangan ṣe fẹ́ra wa. Ó dá wa láwòrán ara rẹ̀, ó fi wá jọba lórí ohun gbogbo tó dá. Ó wá tún dá oorun wípé ká lè mọ̀ sùn ní àkókò tó tọ́ àti àkókò tó yẹ láti mọ̀ gba agbára àti àlàáfíà fún lójoojúmọ́. Ẹni tó dá oorun nítorí àwa yàn àfẹ́ rẹ̀ pátápátá, kò tòògbé rí débi pé yóò sùn láti mọ̀ mú kí ìmọ́lẹ̀ rẹ̀ kó lè mọ́ dájú lórí àwọn àyànfẹ́ rẹ̀, kí ohun ibi búburú kankan kó má ṣe ṣe wá. Oore ńlá lèyí, òṣùbà rẹ̀ rè o. Ọba tá ò rí, tá ò rí iṣẹ́ ọwọ́ rẹ̀, òṣùbà rẹ̀ rè o, òṣùbà o, òṣùbà rẹ̀ rè o, bàbá àgbà, òṣùbà rẹ̀ rè o. Ọba tá ò rí, tá ò rí iṣẹ́ ọwọ́ rẹ̀, òṣùbà rẹ̀ rè o. Òṣùbà rẹ̀ rè. Ọlọ́run àkìkìtàn, àyìnyìntàn, ọba tó ń jẹ́ èmi nínú ayé mi, nínú ayé gbogbo àwọn àyànfẹ́ pátápátá. Òṣùbà rẹ̀ rè. Ọba tó mú ìlérí àti májẹ̀mú rẹ̀ ṣẹ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, nínú ìwọlé, ìjáde àti ìrìnàjò wa gbogbo, nípa pípa wá mọ́, nípa bíbùkún wa, Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Òṣùbà rere o. Ọlọ́run ọba agbanilágbàtàn tó gbáyé wa là nínú ohun gbogbo, lọ́nà gbogbo, lóòrèkóòrè, tó ń sọ wá dà ṣẹ́gun lórí gbogbo ogun yòówù kó wù kó lè bá dìde sí ẹnikẹ́ni nínú wa. Òṣùbà rere o. Ọba tó ń jà fún wa nígbà tí a béèrè àti nígbà tí a béèrè, èyí tó jẹ́ wípé ogun tó jà tó ṣẹ́ fún wa ó ju ogun tí à ń fojú rí lọ, èyí tí kò lóǹkà tí kò lẹ́gbẹ́. Ó jẹ́ wípé ẹ̀rọ̀rọ̀ ogun tó ti ṣẹ́ tán ló ṣẹ̀ṣẹ̀ mọ́ fi hàn wá wípé ọmọ dira, múra, má ṣe sùn, má ṣe wòran, múra gidi, ọ̀tá kò sinmi, kò wòro, kò sí orí ọ̀rọ̀ ayé rẹ̀. Òṣùbà rere o. Ọlọ́run ògo, Ọlọ́run ìyìn, Ọlọ́run ọlá, ọba tí kò gbà fẹ́nikẹ́ni láti pín olú ògo rẹ̀ lórí gbogbo àwa àyànfẹ́, kò gbà fún èrè kankan láti pín nínú ìyìn rẹ̀ lórí gbogbo àwa àyànfẹ́ rẹ̀ pátápátá o. Òṣùbà rere o. Ọba tá kò rí, tá a rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Òṣùbà rere o. Ẹgbẹ́ òṣùbà fún, òṣùbà rere o. Arúgbó ọjọ́, òṣùbà rere o. Ọba tá ò rí, tá a rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Òṣùbà rere o. Èmi gbé òṣùbà fún bàbá rere, nítorí mo mọ rírì oore rẹ̀ nínú ayé mi. Ìbá má sí tọlọ́run yẹn, èmi ibo ni ìbá wà ní ọjọ́ tí òní. Ìbá má sí tọlọ́run yẹn, kí lèmi ìbá mọ̀ wí nínú ọjọ́ tí tòní? Olúwa bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mo mọ rírì oore rẹ̀ láyé mi. Bí mo ṣe sọ wípé tí mò ń tẹnu mọ́, òṣùbà rere o. Ọkùnrin, obìnrin, ọmọdé, àgbàlagbà, arúgbó, ọ̀dọ́, pátápátá nígun mẹ́rin àgbàlá ayé. Ẹ fẹ́ ayọ̀ yín hàn níwájú Ọlọ́run, níwájú bàbá yẹn. Ẹ jẹ́ ká jọ jùmọ̀ yìn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Torí òun lolùtùnú àti olùràpadà ayé ẹnì kọ̀ọ̀kan wa. Òun ló mú wa sùn tó mú wa jí láyọ̀ àtàlàáfíà tó ń dẹ́nì kọ̀ọ̀kan wa láre o. Gbogbo àwòrán ẹnì kọ̀ọ̀kan wa ló ti sọ́ dohun tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ire. Ilẹ̀ gbígbẹ, aṣálẹ̀ ilẹ̀ ayé ẹnì kọ̀ọ̀kan wa pátápátá o. Òun ló sọ ọ́ di ilẹ̀ ọlọ́ràá tó kún fún ọrọ̀ ohun rere gbogbo pátápátá, tó kún fún oyin àti wúrà àti fàdákà. Òṣùbà rere o. Ọba tí kì í já ní kulẹ̀, tí kì í dójú tì ní, tí kì í fi ní sílẹ̀ rárá, rárá, rárá nígbà kankan lábẹ́ bó ti wù kó rí. Ọba tá kò rí, tá a rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Òṣùbà rere o. Ẹgbẹ́ òṣùbà fún, òṣùbà rere o. Ayérayé bàbá, òṣùbà rere o. Ọba tá ò rí, tá a rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Òṣùbà rere o. Òṣùbà rẹ̀ mọ̀ rẹ̀ o. Ní gbogbo ọ̀nà ìwọ lógo, ìyìn ọpẹ́ yẹ fún. Òṣùbà rere o, ọba tá ò rí, tá a rí iṣẹ́ ọwọ́ rẹ̀.
Òṣùbà rere o, ẹ gbé òṣùbà fún òṣùbà rere o, bàbá rere o, òṣùbà rere o, ọba tá ò rí, tá a rí iṣẹ́ ọwọ́ rẹ̀, òṣùbà rere o. Ẹ̀yin lọ́ba àwọn ọba, ọba láyé lọ́run ní gbogbo ọ̀nà. Ògo ìyìn ọlá ní forúkọ rẹ̀. Bàbá, ẹ̀yin lọ́ba àwọn ọba níláyé àti lọ́run. Ògo ìyìn ọlá ní forúkọ rẹ̀. Ẹ̀yin nìkan lọ́ba o, Ọlọ́run ayérayé alágbára jù lọ láyé àti lọ́run. Ọlọ́run bàbá ẹ̀mí mímọ́ o, ògo ní ìyìn forúkọ rẹ̀. Ó ṣé, ẹ̀yin lọ́ba àwọn ọba láyé àti ní ọ̀run. Ògo ìyìn ọlá ní forúkọ rẹ̀. Ẹ̀yin lọ́ba o, àwọn ọba o, ẹ̀yin lọ́ba o, tó ju gbogbo ọba lọ o, láyé àti lọ́run o, bàbá mímọ́, ògo ìyìn ọlá ní forúkọ rẹ̀. Ẹ̀yin lọ́ba àwọn ọba láyé àti lọ́run. Ògo ìyìn ọlá ní forúkọ rẹ̀. Owó mímọ́ ti wà bàbá mímọ́, Ọlọ́run mímọ́, Ọlọ́run pípé, Ọlọ́run yíyẹ, Ọlọ́run àánú, Ọlọ́run olóore ọ̀fẹ́ ní bàbá rere. Kò máa wọ́ bí mo ti hùwà, kò máa wọ́ bí mo ṣe ṣe, kò tún wọ ọ̀rọ̀ ẹnu mi o. Ó ṣàṣì kẹ́mi láti mi látàrẹ́ lójoojúmọ́ ní owó bí mo ti hùwà, kò wọ́ bí mo ṣe ṣe, kò máa wọ́ bí mo ṣe sọ̀rọ̀, ó ṣàtọ́jú mi lójoojúmọ́. Ọlọ́run kò wọ́ bẹ́ẹ̀ mi ṣe ń hùwà o, kò wọ́ tìrì ẹ̀ṣẹ̀ mi tèmi kò mẹ́ṣẹ̀ gbé rárá. Kò wọ́ tí èrò ọkàn mi tó burú ju ti náà ká sì pé lọ o. Kò wọ́ tí ìrìn àjò mi pátápátá tí kò dá o. Ó ṣàǹtọ́jú mi nígbà gbogbo ṣáá ni. Kò wọ́ bí mo ti hùwà sílẹ̀kùn yẹn. Kò wọ́ bí mo ti ṣe, kò máa wọ́ bí mo ti sọ̀rọ̀. Ó ṣàtọ́jú mi lójoojúmọ́. Ọlọ́run kò wọ́ tiwa ọwọ́ mi o, kò wọ́ ti ọ̀rọ̀ ẹnu mi, kò wọ́ ti agédé tí mo ní rárá, kò wọ́ ti àgbọ́ràn mi níwájú rẹ̀ o. Ojoojúmọ́ ló dá mi lọ́lá ló sì kẹ́ mi, tó ṣe mí lógo ọ̀tun nígbà gbogbo. Ẹ bá mi kí kò wọ́ bí mo ti hùwà, kò wọ́ bí mo ṣe ṣe, kò máa wọ́ bí mo ṣe sọ̀rọ̀. Ó ṣàtọ́jú mi lójoojúmọ́. Onídúró mi, mo yìn ọ́ lógo, bàbá rere àtìlẹ́yìn òtítọ́. Onídúró mi, èmi dúpẹ́ lọ́wọ́ rẹ. Alátìlẹ́yìn mi, èmi gbé ọ ga. Àpèrè ìṣòro tó ń ṣòro ọ̀tún láyé mi, èmi yìn ọ́ lógo. Agbanilágbàtàn tó gbáyé mi là, èmi júbà rẹ. Olùgbórí mi sókè lójoojúmọ́, ọpẹ́ mi mọ̀ rẹ o. Mo ní bó bá jẹ́ ènìyàn ló ṣe yìí ni, wàá ti mọ̀ sọ̀rọ̀. Bó bá ṣe ènìyàn ló ṣe yìí ni, wàá ti sá lọ. Bó bá ṣe ènìyàn ló ṣe yìí ni, wàá ti forí mi gbà pààrọ̀ o.
Aláṣepé ayé mi, mo yìn ọ́ lógo. Ìdúró ẹ ṣé bàbá o, onídúró mi ẹ ṣé o. Bó bá ṣe ènìyàn ló dúró ni wá ti máa sọ̀rọ̀. Bó bá ṣe ènìyàn ló dúró ni wá ti sá lọ. Bó bá ṣe ènìyàn ló dúró ni wá ti máa ṣèrègùn. Onídúró mi ẹ ṣé o. Olùtùnú ayé mi, mo gbé ọ ga bàbá rere. Ìwọ tó tù mí nínú lábẹ́ bó ti wù kó rí tó fi mí sílẹ̀ lémi nìkan, mo yìn ọ́ lógo. Nígbà tí ẹbí, ará, bàbá, ìyá gbogbo wọn pa mí tì, ìwọ ló jẹ́ ìtùnú ẹnì kejì fún mi, o ṣé bàbá. Olùrànlọ́wọ́ mi nígbà gbogbo lọ́jọ́ gbogbo nínú ohun gbogbo tí kò fi mí ṣẹ̀sín ṣẹlẹ́yà, mo gbé ọ ga. Agbára mi, ìrànlọ́wọ́ mi, àtìlẹ́yìn mi, olùgbé mi lórí sókè, mo yìn ọ́ lógo. Ìwọ tó ní gbogbo ògo, tó gba gbogbo ògo lójoojúmọ́ nínú ayé mi, mo júbà rẹ, mo sọ wípé o ṣé. Gbogbo ènìyàn kóra wọn jọ láti pín nínú ògo rẹ, ò dójú tì wọ́n, ó ń jẹ́ kó yé wọn wípé lẹ́yìn rẹ kò sẹ́ni tó tọ́ láti gbògo lórí ayé mi, mo yìn ọ́ lógo bàbá mímọ́. Gbogbo ère òrìṣà gbogbo sọ pé àwọn fẹ́ gbẹ̀yìn lórí ayé mi, iṣẹ́ ilé ọ̀nà mi, ìwọ ló fi àjùlọ rẹ hàn láti jẹ́ kó yé wọn wípé tìrẹ nìyẹn. Ògo ọlá àti agbára, mo júbà rẹ o. Tó bá jẹ́ pé àtèmi ní agbára kí ni mo ní, ewé àti egbò wo ni mo mọ̀, wòlíì aládùúrà wo, aláwo oníṣègùn wo mo mọ̀ o. Ìbámọ́ṣe rẹ tó dúró tì mí, tó gbẹ́jọ́ mi rò, tó dá mi láre, kí ni mo fẹ́ sọ? Bí mo ṣe sọ wípé mo mọ rírì rẹ, mo ṣe yìn ọ́, mo ti gbé ọ ga lójoojúmọ́ lèmi ó máa yìn ọ́, kò ní sú mi, bẹ́ẹ̀ ni kò ní rẹ̀ mí o. Mo ti ń pariwo, Ọlọ́run olùgbèjà mi, o ṣé o. Olùrànlọ́wọ́ mi, ó mọ̀ ṣe o. Alátìlẹ́yìn mi, ó mọ̀ ṣe o. Agbẹjọ́rò mi, ó mọ̀ ṣe o. Olùdámiláre, ó mọ̀ ṣe o. Ọba tó dì mí lọ́wọ́ mú láti mọ̀ yọ nínú ògo, mo gbé ọ ga. Bó bá ṣe ènìyàn ló ṣe yìí ni, wọ́n á ti mọ kó lálé fún mi lọ́pọ̀lọpọ̀ o. Bó bá ṣe ènìyàn ló ṣe yìí ni, wọ́n á ti mọ gun orí mi mú gàrí o. Bó bá ṣe ènìyàn ló ṣe yìí ni, wọ́n á ti tì mí sínú kòtò tipẹ́ tipẹ́. Olóore mi, mo gbé ọ ga, ògo ni fún ọ, irọ́ mi ẹ ṣé. O ṣé bàbá o, onídúró mi ẹ ṣé o. Bó bá ṣe ènìyàn ló dúró ni, a ti máa sọ̀rọ̀. Bó bá ṣe ènìyàn ló dúró ni, a ti sá lọ. Bó bá ṣe ènìyàn ló dúró ni, a ti máa ṣèrègùn. Onídúró mi ẹ ṣé o. Ẹ bá mi porúkọ bàbá rere ní tó ń jẹ́ èmi ní àwọn olórúkọ ńlá ẹni. Ẹ bá mi porúkọ olùtùnú ayé mi, olórúkọ ńlá ẹni. Ẹ bá mi porúkọ olùràpadà mi o, olórúkọ ńlá ẹni. Ẹ bá mi porúkọ ẹni tó ṣàwòrò mi dọ̀rọ̀ púpọ̀, orúkọ ńlá ẹni. Ẹ bá mi porúkọ olùgbàlà ayé mi, orúkọ ẹni. Ẹ bá mi porúkọ ẹni tó mẹ́ga ayé mi kúrò, orúkọ ńlá ẹni. Ẹ bá mi porúkọ ọba tó mú tìjú mi kúrò fún mi, orúkọ Ẹ bá mi porúkọ olùrànlọ́wọ́ mi o, lẹ́yìn ní olórúkọ ńlá mi. Ẹ bá mi porúkọ bá tó fàyè gbà mí láti mọ̀ yín, orúkọ ńlá èmi má olórúkọ ńlá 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 ńlá, òyìgì igi igi igi, kábíyọ̀ọ́sí, ọba tó lókè tó nílẹ̀ tó kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni, má ṣe bẹ̀rù, olórúkọ ńlá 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 ńlá, òyìgì igi igi igi, kábíyọ̀ọ́sí, ọba tó lókè tó nílẹ̀ tó kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni, má ṣe bẹ̀rù. Ẹ bá mi porúkọ tóbi jùlọ. Èmi ni. Ẹ bá mi porúkọ ẹlẹ́dọ̀ọ́ ayé o, èmi ni orúkọ ńlá èmi. Ẹ bá mi porúkọ ẹni tó fàyè mi dára ire lójoojúmọ́. Èmi. Ẹ bá mi porúkọ bàbá tó súre sínú ayé mi nígbà gbogbo. Ẹ bá mi porúkọ ẹni tó sọ̀rọ̀ àṣẹ ìgbàlà sáyé mi nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Ẹ bá mi porúkọ ẹni tó ṣagbára mi ní gbogbo ọ̀nà. Ńlá èmi wọ́n lè kí ẹ sọ olórúkọ ńlá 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 ńlá, òyìgì igi igi, kábíyọ̀ọ́sí, ọba tó lókè tó nílẹ̀ tó kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni, má ṣe bẹ̀rù. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi jùlọ mọ̀ ní Ọlọ́run bàbá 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 àgbà. Ayé ò gbà rárá o, ọ̀fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀ rẹ̀. Ọlọ́run tó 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 tóbi ni. Ọlọ́run bàbá àgbà, ẹ jẹ́ ká kí Ọlọ́run tó tó tóbi. Ọlọ́run bàbá àgbà, ẹ jẹ́ ká yìn Ọlọ́run tó tóbi. Ọlọ́run bàbá àgbà, ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀ rẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi jùlọ máa ní o, títóbi rẹ̀ kò lákàwé o. Ọlọ́run tó tóbi tó ga jùlọ máa ní o, títóbi rẹ̀ kò láfijọ́ o. Ọlọ́run tó tóbi tí kò lẹ́gbẹ́ ní o, títóbi rẹ̀ kò mà ṣe ròyìn o. Ayé ò gbà rárá o, ó tún lọ fọ̀run ṣe ibùgbé o. Ọ̀run ò tún gbà rárá rárá o, ó wá fàyè ṣe àpótí ìtìsẹ̀ rẹ̀. Ẹ̀rù jẹjẹ bàbá mímọ́ ni. Òun lọ́lọ́run bàbá àgbà aláṣepọ̀ rere gbogbo. Tó tóbi tó tóbi, bàbá àgbà rere o. Arúgbó ọjọ́ ẹlẹ́rù ni. Òun lọ́lọ́run táyé àtọ̀run ò gbà o. Ibi tó tóbi jẹ́ ò gbà rárá rárá, ọláyé sá lórí ìjíṣẹ́ Ọlọ́run tó tó tóbi.
Ọlọ́run bàbá àgbà. Mo ní Ọlọ́run tó tóbi jù lọ ní o. Òun ló dára ire ayọ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Ọlọ́run tó lágbára tó tóbi jùlọ ní o. Òun ló ṣera rẹ̀ lógo tó dára ire nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Ọlọ́run tí kò lákàwé, tí kò láfijọ́ mọ́ ní o. Òun ló mú káyé kó mọ kí fún wa, kó mọ gbà fún wa lójoojúmọ́. Ẹ jẹ́ ká mọ rírì oore bàbá yẹn lójoojúmọ́ nínú ayé wa. Òun ló mú kí ayé kó mọ rí wa wò. Ọ̀run ò gbà bó ṣe tóbi tó o. Ó fàyè ṣàpótí ìtìsẹ̀ rẹ̀. Ayé ò gbà rárá rárá o. Ó fọ̀run ṣe ibùgbé rẹ̀. Ọlọ́run tó tóbi jùlọ ní o. Ọlọ́run bàbá rere, bàbá àgbà ní o. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀ rẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Èmi yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́, Ọlọ́run mi, èmi mọ rírì rẹ, mo ṣe ń gbé ọ ga. Èmi yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́, Ọlọ́run mi, ọba àwọn ọba o, èmi yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́, Ọlọ́run mi, alágbára ńlá, ológo dídán, èmi yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́, Ọlọ́run mi, fún àṣepé ayọ̀ tó tún ṣe láyé mi lọ́jọ́ tòní. Èmi yìn ọ́, èmi yìn ọ́, Ọlọ́run mi, ó mú mi wọnú ògo tuntun tó ga jù lọ. Ó ṣé, ó ṣé, ó ṣé, bàbá àgbà ó. Èmi yìn ọ́, èmi yìn ọ́, Ọlọ́run mi, ìrànlọ́wọ́, ìtùnú, olùràpadà ayé mi, mo gbé ọ ga o. Èmi yìn ọ́, èmi yìn ọ́, Ọlọ́run mi, mo mọ rírì rẹ lèmi ṣe ń yọ̀ tí mo ṣe ń jó níwájú rẹ o. Èmi yìn ọ́, èmi yìn ọ́, Ọlọ́run mi, bàbá àgbà, ògo, ìyìn, ọlá, ọpẹ́ yẹ forúkọ rẹ o. Èmi yìn ọ́, èmi yìn ọ́, Ọlọ́run mi, kò lè sú mi, kò lè rẹ̀ mí láti máa gbé ọ ga, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Yìn ọ́, èmi yìn ọ́, Ọlọ́run mi, mojúbà rẹ, mo kan sáárá sí ọ, bàbá àgbà o. Èmi yìn ọ́, èmi yìn ọ́, Ọlọ́run mi, ìwọ Lógo ìyìn ọpẹ́ yẹ yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́, Ọlọ́run mi. Fáwọn ọ̀run ògo ilẹ̀kùn ògo tó ṣe fún mi pátápátá bàbá o. Èmi yìn ọ́, èmi yìn ọ́, Ọlọ́run mi. Mo dá ọlá padà sọ́dọ̀ ẹni tó lọ́lá o. Èmi dá ọlá padà sọ́dọ̀ bàbá tó ní gbogbo ògo ìyìn ọpẹ́ o.
Dá ọlá
Padà padà sọ́dọ̀ ẹni tó lọ́lá. Mo dá ọlá padà sọ́dọ̀ ẹni tó lọ́lá. Mo dá ògo padà o sọ́dọ̀ Ọlọ́run ògo tó ní gbogbo ògo. Mo dá ìyìn ọlá padà fún bàbá o, torí tìrẹ nìkan ní ṣe ògo ni fún ọ. Mo dá ọlá padà sọ́dọ̀ ẹni tó lọ́lá. Mo dá ọlá padà sọ́dọ̀ ẹni tó lọ́lá. Mo dá èyí padà o sọ́dọ̀ bàbá tó níyì pátápátá o. Ọpẹ́ ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, Ọlọ́run ayérayé o. Tìrẹ ní ṣe ọpẹ́ gbàyìn mi. Mo dá ọlá padà sọ́dọ̀ ẹni tó lọ́lá. Mo dá ọlá padà sọ́dọ̀ ẹni tó lọ́pẹ́. Ọkùnrin, obìnrin, ọmọdé, àgbà, arúgbó, ọ̀dọ́ o. Ẹ jẹ́ ká dá ọlá padà tọlọ́run nìkan ní í ṣe o. Ẹ jẹ́ ká dá èyí padà sọ́dọ̀ Ọlọ́run o, torí kò tọ́ sẹ́nì kankan àfòun nìkan o. Mo dá ọlá padà padà sọ́dọ̀ ẹni tó lọ́pẹ́. Mo dá ọlá padà sọ́dọ̀ ẹni tó lọ́pẹ́. Èmi dá ọlá padà. Òun nìkan ló tọ́ sí bàbá rere o. Ẹ jẹ́ ká panupọ̀ ká dá ògo padà sọ́dọ̀ bàbá yẹn. Kò tọ́ sóṣó, kò tọ́ sí àjẹ́, kò tọ́ sí mèrè kankan rárá, àfi Ọlọ́run nìkan o. Mo dá ọlá padà sọ́dọ̀ ẹni tó lọ́pẹ́. Èmi dá ọlá padà sọ́dọ̀ ẹni tó lọ́pẹ́. Èmi mọ rírì oore rẹ̀ láyé mi o. Ní mo ṣe dá gbogbo ògo ìyìn padà sọ́dọ̀ rẹ bàbá. Gbogbo yín pátápátá nígun mẹ́rin àgbáyé. Ẹ bá mi kí bàbá yẹn, ẹ bá mi dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ o. Torí mo mọ rírì rẹ̀ àti títóbi rẹ̀ láyé mi. Òun nìkan lọ́pẹ́ ìyìn ògo yẹ fún o. Padà padà sọ́dọ̀ ẹni tó lọ́pẹ́. Mo dá ọlá padà padà sọ́dọ̀ ẹni tó lọ́pẹ́. Tí ìwọ náà bá mọ̀ wípé òun lògo ìyìn ọlá ọpẹ́ yẹ o, dá padà sọ́dọ̀ rẹ̀ o. Torí kò tọ́ sẹ́nì kankan àfi òun nìkan o. Ó ti tóbi rẹ̀ láyé rẹ̀, jẹ́ ká jọ yìn bàbá. Ó dá padà o, ẹni tó lọ. Ọpẹ́, ọpẹ́, ọpẹ́ o, mo dá ọlá padà sọ́dọ̀ ẹni tó lọ́pẹ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún bàbá. Tó wọn dá sínú ayé mi ní àwọn ìlọ́po.
Ìjẹ́ pé nígbà gbogbo lọ́jọ́ gbogbo ara mi ò mọ yá kókó, egungun mi sì mọ lè sansan láti lè mọ yìn ọ́, láti mọ gbéga jù báyìí lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún. Àjùlọ àkọ́tún agbára àti iná ẹ̀mí rẹ mo béèrè fún. Ọ̀yà tó ní ẹ̀mí mímọ́ àtàgbára sọ ayé mi. Ọ̀yà tó ní ẹ̀mí àtàgbára sọ ayé mi. Èyí tí ayé yóò tún fi lè mọ gbà mí, èyí tí mo fi lè mọ pọ̀ ní okun àtagbára, èyí tí àyè mo tún fi lè mọ yá gágá jù báyìí lọ láti lè yìn ọ́, láti mọ gbórí, láti mọ fọwọ́ àtòfò ọ ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́ lọ́pọ̀lọpọ̀. Bàbá, gbé wọn fún yà. Ẹ̀yà tún lẹ́yìn àtàgbára sọ ayé mi, tún lẹ́yìn àtàgbára sọ ayé mi, ẹ̀yà tún lẹ́yìn àtàgbára sọ ayé mi, tún lẹ́yìn àtàgbára sọ ayé mi. Àyè láti lè mọ gbórúkọ rẹ, láti mọ ìyọlógo, láti máa ṣàlàyé gbogbo ojú ayé mi, àní jù báyìí lọ. Àyè tí àyè mi fún mi yá gágá, àyè tí ogun mẹ́fún mi kókó nígbà gbogbo láti mọ gbórúkọ rẹ, láti mọ fún àti jù báyìí lọ lójoojúmọ́. Yà tún lẹ́yìn àtàgbára sọ ayé mi sẹ, àyè tí àtàgbára sọ ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, èyí náà mímọ́ àtàgbára inú ayé mi kò tó. Ìyìn mi ó yẹ kó jù báyìí lọ. Ọpẹ́ mi níwájú ó yẹ kó jù báyìí lọ. Ijó mi ó yẹ kó jù báyìí lọ. Ìdí mo sì ń tẹnu mọ́, bàbá, tó nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára rẹ̀ dá sínú ayé mi. Èyí tí ọpẹ́ àti ìyìn mi níwájú rẹ yóò tó fi lè mọ sára sí jù báyìí lọ. Èyí tí okun, agbára, àlàáfíà àti ìmísí àti ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti fi mọ ìyọjú bó ṣe yóò fi mọ wà fún mi ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́. Olúwa, tó nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára sọ ayé mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún. Olúwa, tún wọn dá sínú ayé mi sẹ́. Agbára àti nẹ́ẹ̀mí ayé mi òjò tó, agbára àti nẹ́ẹ̀mí ayé mi òjò tó bá tó nẹ́ẹ̀mí àtàgbára sọ ayé mi. Èyí tí ẹgbẹ́ àní ju bí mo ṣe yí ọ lọ, àní bó ṣe lè mọ ìyọjú bẹ́ẹ̀ lọ. Agbára, okun, ìmísí, ẹ̀mí mímọ́ àtàgbára rẹ àjọ ọgbọ́n ìgbàsọ̀ láti lè mọ ìyọjú bó ṣe yọ lọ, yóò tún lè wà fún mi sẹ́. Olúwa, tún nẹ́ẹ̀mí àtàgbára sọ ayé mi sẹ́. Ìyá tún nẹ́ẹ̀mí àtàgbára sọ ayé mi. Ìyá tún nẹ́ẹ̀mí àtàgbára àní ní ọgbọ́n ní ìmọ̀ ní òye mi sàgbára àti wọ́n tó àmọ́ pọ̀ sí ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀tún ọ̀tún lójoojúmọ́. Àní láti lè yọjú bó ṣe yọ, láti lè gbóga bó ṣe gbà. Àní ìyìn àtọ́pẹ́ níwájú kò tó nǹkan, àní ìyìn àtọ́pẹ́ níwájú ó sì kéré lọ́pọ̀lọpọ̀. Àní ó yẹ kí tún lè yọ jù báyìí lọ, ní kí lè gbóga jù báyìí lọ. Ìdí mo ti tẹnu mọ́, bàbá, tó nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára sọ ayé mi. Ìyá tó nẹ́ẹ̀mí àtàgbára sọ ayé mi. Èyí tí èmi tún fẹ́ mọ yọjú bó ṣe yọ lọ, èyí tí mo fẹ́ gbéra bó ṣe gbéra, èyí tí mo fẹ́ kọ́ ọ̀lẹ́ ọ̀pọ̀ ìrògó síwájú bó ṣe yọ lọ nígbà gbogbo ọjọ́ gbogbo, bàbá, ní orúkọ yà tún nẹ́ẹ̀mí àtàgbára sọ ayé mi ṣe bàbá lọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Wọ́n fi ìtara gbàdúrà yẹn, faraya nínú àdúrà yẹn, béèrè fún ní ìmọ̀ àtàgbà dáadáa. Ó wo kò sí tó dáa tó ká mọ yín Ọlọ́run. Máa rántí orin yìí: ẹkún kò lè gbà mí bí mo ti lè fẹ́kún wẹ́jú, kò lè mú ẹrù mi tán, kò lè wo bànújẹ́ mi sàn, ẹkún kò lè gbà mí. Jésù kú, ó kú fún mi, ó jìyà lórí igi láti sọ mí dòmìnira, òun náà ló lè gbà mí. Ètò gbọ́ mọ̀ pé kí ni ojoojúmọ́ láìsí mẹ́ta ó yẹ kó mọ yin Ọlọ́run yìí. Ẹni tó gbà yẹn tí ó ti pé kí ni ó kú ó jíǹde yẹn, ìyìn ló lè fi mọ́ fi dá láre gbà lójoojúmọ́ lọ́dọ̀ rẹ̀. Ìyìn ló lè mọ́ fi rí ẹ̀kúnrẹ́rẹ́ ìbùkún ọ̀tun gbà lójoojúmọ́ lọ́dọ̀ rẹ̀. Ìyìn ló lè fi mọ́ mú kí ikú ẹ̀ àti àjíǹde àti ìfira ìrúbọ rẹ̀ àti ètùtù tó ṣe yẹn kó tún mọ fọ̀ ní ọ̀tún lọ́tún ayé rẹ̀, láti mọ mú kí májẹ̀mú rẹ̀ ni èyí tí kò sí májẹ̀mú kankan tó tún lè borí ẹ̀ mọ́ ni kó tún mọ fọ̀ nínú ayé rẹ̀. Èyí tó lè mú kí gbogbo tí ń ṣe àní ègún èpè májẹ̀mú rẹ̀ gbogbo ẹ̀jẹ̀ gbogbo pátá kó tún mọ jẹ́ láàgbá ní ọ̀tún lójoojúmọ́. Èyí ló lè mú kí gbogbo tí ń ṣe èrúbọ àti ètùtù yóò kó kẹ́nikẹ́ni lè máa ṣe nítorí rẹ̀ kó má ṣiṣẹ́ pápá mọ́. Ìyìn ní agbára rẹ̀. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, èyí dẹ́mi àtàgbára inú ayé mi ò tó. Tóun nẹ́mi mímọ́ àtàgbára mi dá. Tóun nẹ́mi àtàgbára sínú ayé mi tó àti wá lọ. Tóun nẹ́mi mímọ́ àti agbára rẹ̀ ẹ̀yà tó wọn dá sínú ayé mi tẹ́ pé kò ní sí owó yìí, kò ní sí owó tán, àní kò ní sí sọ tán sẹ̀. Àní nínú ọgbọ́n, nínú ìmọ̀, nínú òye, nínú ìmísí àtàgbára rẹ̀ àtọgbọ́n àti darí rẹ̀ kí tó àmọ́ pọ̀ sí kí tó mọ́ tàjọ láti lè mọ yìnyín, láti mọ gbórí, láti mọ fògo fún ọ bí ó ṣe fi fún ọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ìdẹ́mi mímọ́ àti agbára rẹ̀ dà. Àní kò tó nǹkan lọ ayé mi, àpọ̀ tó nẹ́mi mímọ́ àti agbára sọ ayé mi ní àmọ́ ìlọ́po tí mo ti lónìí lọ. Àpọ̀ tó nẹ́mi àti agbára sọ ayé mi gidi gan lọ́pọ̀lọpọ̀. Àní gbogbo ẹ̀pọ̀ tó nẹ́mi àti agbára sọ ayé mi tẹ́ pé àní ju bí ó ṣe àní bí ó tún lè wọ́n pọ̀ sí ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí àti agbára rẹ̀ àti àṣà àti ọ̀rọ̀ àti àtìlẹ́yìn láti mọ ìyàn jù bẹ́ẹ̀ lọ, láti mọ gbéga jù bẹ́ẹ̀ lọ, láti mọ fògo fún ọ jù bẹ́ẹ̀ lọ, láti mọ kéré tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, àní láti mọ kọ́ orí òye, orí ọpẹ́, orí ògo, orí ọ̀zánà sí wọn lọ nígbà gbogbo, láti mọ kí hallelujah tuntun sí wọn lọ Nígbà gbogbo, bàbá tún dé mi àtàgbà sọ ayé mi, ilé mi àtàgbà gbogbo tún dá sọ ayé mi, ilé mi mímọ́ àtàgbà rẹ̀ tún dá sọ ayé mi, ilé mi mímọ́ àtàgbà rẹ̀ mo fi tún dá sọ ní gbogbo ọ̀nà ya tún lẹ́yìn àtàgbà sọ ayé mi sọ ya ní ọ̀sán ìjọba ya tún lẹ́yìn àtàgbà sọ ayé mi sọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Gbọ́, àwọn kan bẹ tí wọ́n fẹ́ yin Ọlọ́run ju bí wọ́n ṣe yin lọ. Sórí bí mo ṣe fẹ́ràn yìí yẹn láti mọ kí Ọlọ́run yẹn lójoojúmọ́ yẹn, láì fẹ́ mọ kí ni tí mo lọ àbí kí ni tí mo jọ àbí inú ọlá àti ipò wo ni mo wà yẹn, àwọn kan bẹ wọ́n fi yin Ọlọ́run kọjá gbogbo yìí, wọ́n sì lè yin Ọlọ́run kọjá gbogbo tá à ń sọ yìí lọ, ṣùgbọ́n àǹfààní àti oore ọ̀fẹ́ ó ṣì fún wọn. Wo àwọn kan bẹ wọ́n ní ẹ̀bùn, tó bá gbọ́ ẹ̀bùn, ẹ̀bùn láti ọ̀run wá, tí í ṣe ẹ̀bùn orin, ìmísí, agbára orin. Wo tí wọ́n bá ń kọrin ìyìn, wọ́n ń kọ́ lọ tí wọ́n nìyẹn. Ẹni tí ò rí wọn dá dúró, à yóò mọ́ra o, ṣùgbọ́n àǹfààní àti kọ́kọ́ sí kíni kò sí, nítorí pé agbára àti lè mọ ìyìn Ọlọ́run yẹn kò sí fún wọn. Tábàlì bá bẹ fún wọn, ó yẹ kó lè yin ètò tó má dàbí rẹ̀ kọ́ mọ́ bàjẹ́ ohun tó nídìí wọ́n jìnnà, ó nídìí agbára àti nẹ́ẹ̀mí mọ́ Ọlọ́run àlàyé. Olúwa, iná ẹ̀mí mímọ́ àtagbára rẹ̀ ọ̀tọ̀ nínú ayé mi, túbọ̀ tó nẹ́ẹ̀mí mímọ́ àtagbára sọ ayé mi, ìjẹ́ pé láyé àti lálẹ́ kì yóò lè ṣí ohun kan àbí ohun ìdíwọ́ kan àbí ìdènà kan àbí àtakò kan láti lè mọ dí mi lọ́wọ́, láti mọ lè yàn, láti mọ yàn, láti mọ gbọ́, láti mọ fòkó àti forúkọ jù báyìí lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, àkọ́tún agbára tí ẹ̀mọ́ rẹ̀ mo bèrè fún yà tún wọn dá sọ ayé mi. Ayérayé, àkọ́tún agbára tí ẹ̀mọ́ rẹ̀ mo bèrè fún yà tún wọn dá sọ ayé mi sẹ́ àyàpọ̀ tún lẹ́gbàá tàgbà tó ayé àti wọn lọ. Ìjẹ́ pé láyé àti lálẹ́ kì yóò lè ṣe ohunkóhun kan, agbára kan, ìjọba kan, àbí ìgbìmọ̀ kan, àbí ẹ̀mí kan, àbí ìdíwọ́, àbí ìdíwọ́ jọ̀rọ̀ kan, àyè láti mọ takò mi, láti mọ yìn ọ́ jù báyìí lọ, láti mọ gbẹ́ga jù báyìí lọ, láti mọ fọwọ́ jù báyìí lọ, àbí láti di mi, láti dè mí lọ́nà láti mọ lè yìn ọ́ sẹ́. Bàbá, ní orúkọ Jésù, bá tó lẹ́mìí àtàgbàdà sọ ayé mi. Èyí lẹ́mìí àtàgbàdà ni mo bèrè fún àtúnwọ̀n dá sọ ayé mi. Èyí lẹ́mìí àtàgbàdà ni mo bèrè fún àtúnwọ̀n dá sọ ayé mi. Àní àmọye lọ́pọ̀ tí kò lọ́kà, tí kò lọ́gbẹ́, tí kò lójúmọ̀, tí kò sí wọ̀nà, tí kò sí ròyìn tán. Olúwa tó lẹ́mìí àtàgbàdà sọ ayé mi. Ìjẹ́ pé nígbà gbọdọ̀ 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 ayé mi, ohun kan kì yóò lè ṣe láti dá mi dúró, àbí láti di mi lọ́nà, àbí láti takò mi, láti mọ dá mi, láti mọ ní mi lára, láti mọ yìn ọ́, láti mọ gbọdọ̀ kọrin ká. Ìjẹ́ pé nígbà gbogbo àdébẹ̀ mọ pọ̀ ní oko àti mi sí àti mẹ́ta gbàṣẹ láti mọ láti mọ láti mọ rẹ̀ àìláì mú ní àkàtì ìwọ́jà àtàkùn kan dání. Olúwa tún lẹ́mìí àtàgbàdà sọ ayé mi. Olúwa tún lẹ́mìí àtàgbàdà sọ ayé mi. Olúwa tún lẹ́mìí àtàgbàdà sọ ayé mi. Èyí lẹ́mìí àtàgbàdà ni mo bèrè fún àtúnwọ̀n dá sọ ayé mi. Èyí lẹ́mìí àtàgbàdà ni mo bèrè fún àtúnwọ̀n dá sọ ayé mi. Orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Béèrè fún lẹ́mìí àtàgbàrà Ọlọ́run alẹ́ kan sí ayé tó ń lẹ́mìí àtàgbàdà sọ ayé mi. Ìjẹ́ pé ní ojoojúmọ́ gbígbòòrò ìmọ̀mọ̀ gbòòrò sí, gbígbilẹ̀ mọ̀mọ̀ gbilẹ̀ sí, títayọ̀ mọ̀mọ̀ tayọ sí, lílékè mọ̀mọ̀ lékè sí, àní ṣíṣàṣọ mọ̀mọ̀ ṣàṣọ rẹ̀ nígbà gbogbo nípasẹ̀ ìyìn àti ọpẹ́ mi níwájú ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́. Àdúrà ọpẹ́ rẹ̀ rọ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀ yà, bàbá ayá tó nẹ́ẹ̀mí mímọ́ àtàgbàdà sọ ayé mi sẹ́. Àní mo ń tẹ̀ ọdún mọ́ nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára rẹ̀ ni mo béèrè fún sẹ́. Ẹ̀yà tó nẹ́ẹ̀mí àtàgbàdà sọ ayé mi lọ́pọ̀lọpọ̀, àìní àmọ́ ìlọ́pọ̀ tí kò lẹ́gbẹ́ tí kò lójú wọn. Ìjẹ́ pé nígbà gbogbo jọjọ gbogbo lójoojúmọ́ lóòrèlóòrè, àní gbígbóòrò ìmọ̀mọ̀ gbòòrò sí, àní gbígbinlẹ̀ ìmọ̀mọ̀ gbilẹ̀ sí, àní lékè ìmọ̀mọ̀ lékè sí, títà ìmọ̀mọ̀ tayọ sí, àní tí bóòlè ìmọ̀mọ̀ bó sáré ojoojúmọ́, àní tí olè ìmọ̀mọ̀ jùlọ ojoojúmọ́, àní nípasẹ̀ ìyìn àti ọpẹ́ mi níwájú nígbà gbogbo, àní nípasẹ̀ orí ògo orí mi níwájú nígbà gbogbo. Bàbá tó nẹ́ẹ̀mí mímọ́ àtàgbàdà sọ ayé mi. Òyà ìdẹ́ mi àtàgbàdà tó dá sọ ayé mi. Ìdẹ́ mi mímọ́ àtàgbàdà bàbá tó dá sọ ayé mi. Ní gbogbo ọ̀nà bàbá tó nẹ́ẹ̀mí àtàgbàdà sọ ayé mi. Tí gbogbo agbára tó fi jẹ́ tó nẹ́ẹ̀mí àtàgbàdà sọ ayé mi. Ní gbogbo ọ̀nà ya tó nẹ́ẹ̀mí àtàgbàdà sọ ayé mi. Ayé rẹ̀ bàbá, ìdẹ́ mi mímọ́ àtàgbàdà mo béèrè fún sẹ́. Òyà tó dá sọ ayé tí bàbá tó jẹ́ òyà tó nẹ́ẹ̀mí àtàgbàdà sọ ayé mi gbogbo àní gbogbo nípa agbádà aṣẹ lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹni tó bá fẹ́ láti mọ yin Ọlọ́run, ẹni tó bá fẹ́ láti mọ dúpẹ́ lọ, láti mọ gbé Ọlọ́run ga, ó nídìí agbára àti lẹ́mìí Ọlọ́run alẹ́ yìí. Ó nídìí àti mọ gbénu Ọlọ́run, kọ́lọ́run sì mọ gbénu rẹ̀, kó lè jẹ́ àpáta àti gbòòlù èyí náà tá a jóni run fún gbogbo tí ń ṣe òkùnkùn. Nítorí pé one, Sátánì, àwọn tí wọ́n gbógun sí jù àkọ́kọ́, àwọn tí wọ́n mọ yin Ọlọ́run. So tó bàbá jẹ́ àpáta dìgbòlù ní àtàjọ nínú Ọlọ́run, sọ ma pé ọwọ́ kan ní Sátánì ó sì kí ni yóò fẹ́ràn gbogbo àwọn ìjọba òkun, àwọn ẹ̀mí òkùnkùn bá gbogbo àwọn tí wọ́n mọ yin Ọlọ́run jù. Lẹ́yìn rẹ̀, àwọn tí wọ́n tún jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, àwọn tí wọ́n máa ń kéde ìrìn rere àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìwọ sì ni, èmi sì ni, ẹnì kọ̀ọ̀kan wà ní a sì ní ẹni tí Sátánì lè mọ sí kíni tó lè mọ jẹ gàba lé lórí, tó lè mọ dádùn àti tó lè mọ ní lára, nítorí wípé kíni Èmi àti ẹnì kọ̀ọ̀kan wa, a ti rà wá padà ní iye kan, èyí tí kì í díbàjẹ́ bí wúrà àti fàdákà, èyí tí kò lábàwọ́n, ìyẹn ẹ̀jẹ̀ Jésù ti ṣe ẹ̀jẹ̀ ìràpadà, ẹ̀jẹ̀ ìwẹ̀nùmọ́, ẹ̀jẹ̀ kúkúrú lábùkù. A ti fi Jésù ṣe ìrúbọ àti ètùtù. Kò tún sí ìrúbọ àti ètùtù kankan tẹ́nìkan tún lè ṣe tó tún ní pàtàkì kan mọ́ lórí ayé èmi àti ẹ. So èyí ìjọba pé kò fi ní pàtàkì lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa. So bí wàá sì fẹ́ ní pàtàkì ẹnì kọ̀ọ̀kan, a nídìí agbára, mo nídìí, o nídìí, kálukú wa nídìí agbára àti nẹ́ẹ̀mí mímọ́ àkọ́tún láti lè jẹ́ àpáta jìgbòlù iná àtàjòrò nínú Ọlọ́run àti Jésù Kristi, láti mọ kọlù, láti mọ lòlù, láti mọ jorú tó pé kíni. Bí wọ́n sì mọ̀ pé àwọn ò lẹ́tọ̀ọ́ lórí ayé wa tó, wọ́n wo ìsinmi àti mọ dán wò wípé sọ, ẹ jẹ́ ká dán wò bóyá yóò wọlé, bóyá yóò ṣiṣẹ́, ẹ jẹ́ ká dán ìwò bóyá á rí jábọ́. So káwọ́ méjèèjì sókè. Bàbá, iná ẹ̀mí mímọ́ àtagbára inú ayé mi ò tó. Tó bọ̀ tó iná ẹ̀mí mímọ́ àtagbára inú ayé mi ní ọ̀pọ̀lọpọ̀ kọjá ìwòye àti ìfojúsùn mi lọ. Ìwọ ni àpáta ilẹ̀, ilẹ̀ àpáta ayérayé, ìtẹ́pẹ́ ẹnikẹ́ni bá kọlù, àfọ̀tẹ́ tí wọ́n bá sọ̀kọ́ lòlú. Ìwọ ni iná àtàjòrò tí ń jó gbogbo àwọn ọ̀tá rẹ̀. Ó yá, sọ mí di àpáta jìgbò nínú ẹ̀, iná àtàjòrò nínú ẹ̀ pátá, láti mọ kọlù, láti mọ lòlú, láti mọ jòrò teruteru, gbogbo tí ṣe Sátánì àtàríkèrèkè ìjọba kan, àwọn ègún ìpè májẹ̀mú rẹ̀ gbogbo pátá, ẹni gbogbo tí ṣe ibi, èké tó bá kọlù bí àbí ogun nǹkan sì tèmi, yà kọ́ mọ fọ́ tuntun láti àtúnṣe nínú kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún bàbá. Ó yá, tó nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára sọ ayé mi. Ayé tó nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára sọ ayé mi. Ológojò, ó yá, tó nẹ́ẹ̀mí àtàgbára sọ ayé mi. Àìní ọ̀nà tí ó gbà níye, tí kò lóka, tí kò rẹ̀, tí kò sóró ìṣẹ́, tí kò sóró tán. Bàbá, nínú rẹ̀ sọ mí di àpáta jìgbòlò. Àìní ọ̀pọ̀lọpọ̀ ju gbogbo àwọn olóòtú mọ̀ tó lọ láti wá. Ó yá, nínú rẹ̀ sọ mí di àpáta jìgbòlò. Iná àtàjọ lọ láti mọ kọlù, àì láti mọ lòlúló, láti mọ tóru tóru tóru. Àì gbogbo tí Sátánì àtàrí kèrèkèrè, ìjọba òkùnkùn, ìgbó ìgbà tí májẹ̀ gbogbo, àì gbogbo tí ṣògo àìníra ayé lórí wa gbogbo, ó bá sọ mí di àpáta jìgbòlò àtàjọ lọ, àì láti mọ kọlù, láti mọ jó tóru tóru. Èké tó bá kọlù bá bẹ owó owó sí mi, àìkọ́ mọ fọ́ tún láti àtúnṣe kankan. Iná mi mímọ́ àtàgbára rẹ mo béèrè fún bàbá, ya sọ àìsàn bá tó ń lọ dá sọ ayé mi. Iná mi tó bá tó ń dá sọ ayé mi ní àmọ́ ìlọ́po. Àìlú rẹ pátápátá sọ mí di àpáta jìgbòlò. Iná àtàjọ lọ, sọ mí di àpáta jìgbòlò, iná àtàjọ láti mọ kọlù, àì láti mọ jó tóru gbogbo tí ṣe ìjọba Sátánì àtàrí àjọ òkùnkùn wa gbogbo pátá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ẹ̀rù jìnnìjìnnì ńlá, tó lẹ́mìí mímọ́ àtàgbára sínú ayé mi, nínú rẹ̀ sọ mí di ẹ̀rù àti jìnnìjà, ìtí gbogbo tí ń ṣẹ̀rù gbogbo mi àti jìnnìjìnnì mi, nítorí pé ìwọ nìkan ni agbára àti asà mi. Ibi gbogbo yóò kúnra, àní lọ́nà jíjà bí nítòsí ni. Olúwa sọ mí di ẹ̀rù àti jìnnìjìnnì ńlá, ìtí gbogbo tí ń ṣẹ̀rù gbogbo àti jìnnì mi. Ibikíbi yóò kún ó ti mọ kóra jọpọ̀ níbi nípa ti tèmi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ẹ̀rù, àìtí gbogbo ti ẹ̀rù mi, Ọlọ́run jìnnìjìnnì, ìtí gbogbo ti jìnnìjìnnì mi, agbára àti nẹ́ẹ̀mí àní àkọ́tún mo béèrè fún. Ó yá, àìtó nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára sọ ayé mi lọ́pọ̀lọpọ̀, àìní àmọ́ ìlọ́po tí kò ní jùmọ̀, tí ò lẹ́gbẹ́, tí ò lẹ́gbẹ́, àti òṣèré káwọn alákọ̀wé, èyí tí kò sí èrò tán, tí kò sí owó tán. Bàbá, àìlú rẹ̀ sọ mi di ẹ̀rù ńlá, ẹ̀yà sọ mi jìnnìjìnnì ńlá, sọ mi di ẹ̀rù ńlá, àì sọ mi jìnnìjìnnì ńlá, sọ mi di ẹ̀rù ńlá, àì sọ mi jìnnìjìnnì ńlá, ìtí gbogbo tí ń ṣe ẹ̀rù gbogbo àti jìnnìjìnnì mi pátápátá, ìjẹ́pẹ́ àìní bí kíbi yóò kò tó ikú àwọn tó kọ́ níbi nípa tèmi àti nítòsí àbí lọ́nà jíjìn ni. Olúwa, àìní ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá rẹ, àìní ayé mi, ẹ̀yà kọ́ bẹ̀ sí gbogbo wọn pátá, àìkọ́ bẹ̀ sí tún wọn ká pẹ̀lú kó, àìkọ́ bẹ̀ sí kàn tún wọn ká, àìní orúkọ Jésù Kristi. Bá sọ mi di ẹ̀rù àti jìnnìjìnnì ńlá pátá pátá, ìjẹ́pẹ́ àìní ẹnikẹ́ni tó gbọdọ̀ ṣe àyàtúnyẹ̀ mi láti ní àbí gbogbo àbí nínú ẹ̀rọ àbí oyè ọkọ̀ owó ẹsẹ̀ mi lára mọ́. Olúwa sọ mi di ẹ̀rù àti jìnnìjìnnì ńlá, àìní tó bá wà, àìní tó bí àtàbà yóò bá àìní ògo sì mẹ́jẹ̀ wá nígbà gbogbo. Olúwa, àìní ojú ṣe àti gbogbo àti àìní òwò ìgbàṣẹ́ nígbà pátá, àìní òwò wọ onígbèkùn lọ́tí mọ́tò ẹ̀rọ pátá, ní orúkọ Jésù, sọ mi di ẹ̀rù àti jìnnìjìnnì pátá nínú rẹ̀, àti gbogbo tí ẹ̀rù gbogbo àti jìnnìjìnnì gbogbo yà ní orúkọ Jésù, àti tó náà nígbà tí a sọ ayé ìtura wa tó fi jọ́ lọ wá sọ mi di ẹ̀rù nínú rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, tún lẹ́mìí mímọ́ àtàgbára sínú ayé mi nípasẹ̀ ìyìn àtọpẹ́ mi nígbà gbogbo níwájú rẹ. Ọ̀yá, ògo mi, yà kó túmọ̀ di gbígbà fún mi ní ọ̀tún ní ọ̀tún ní rere lójoojúmọ́, gbogbo ibi tó tún kù sí. Gbogbo tí ṣe àwọn ẹ̀tọ́ mi àti ìpín mi, ọ̀yá, gbogbo kó lọ́jọ́ pẹ̀ mi kó bẹ̀rẹ̀ sí di wọlé padà fún mi nípa agbára àtàṣẹ ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́ ní orúkọ Jésù Kristi. Láti ibi gbogbo wa kó bẹ̀rẹ̀ sí fi ohun rere àìtọ́ka tó lògùn jọ wá ayé mi kan rí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ayérayé Bàbá, àkọ́tún agbára sí ẹ̀mí rẹ̀ mo béèrè fún ya tó wọn dá sọ ayé tó bá ṣe tó lọ. Àyè agbára sí ẹ̀mí rẹ̀ mi kò tó, èyí dẹ́ mẹ́ta gbọ́dọ̀ ayé mi kò tó tó ya tó nẹ́ẹ̀mí mi màtà gbọ́dọ̀ sọ ayé mi ya tọ̀ kún mi fún agbára sí ẹ̀mí rẹ̀ ṣe tí gbogbo tó fi tó bá tó fi tó lórúkọ Jésù Kristi Násárẹ́tì ya àyè gbogbo tí ṣọ̀gọ́ mi pátá àìkọ́ bẹ̀ tí gbà fún nípa agbára àṣẹ ní gbogbo náà àyè láì gbogbo àyè gbogbo tí ogun àti mi àkọ́ bẹ̀ tí gbà fún pátá nípa agbára àṣẹ àyè gbogbo tí ṣògo kọ́ bẹ̀ tí gbà fún nípa agbára àṣẹ àyè gbogbo tí ogun kọ́ bẹ̀ tí gbà fún nípa agbára àṣẹ àyè gbogbo àyè ògo mi àyè ìṣe mi àyè ẹ̀tọ́ mi ìpè mi rẹ̀ gbogbo àyè gbogbo kọ́ bẹ̀ akọ́ bẹ̀ tí bọ̀ tó bá nípa agbára àṣẹ àyè ní àmúnira kankan láyé àyè nínú ayọ̀ àtàlẹ́ àti mi àti àyè kó sì bẹ̀ tí ló fún mi nínú ayọ̀ àtàlẹ́ àti mi àkó sì bẹ̀ tí ló fún mi ẹ̀yà tó ní ẹ̀mí àtàgbàdà àṣọ ayé mi sẹ àyè gbogbo tí ṣògo mi àyè gbogbo tí ṣe ìpè mi àyè gbogbo tí ṣe ẹ̀tọ́ mi àyè gbogbo tí ṣe kúrò ìjọba mi àpẹ bá yà ìkúrò tètè tètè àkó ti gbàdá kó dìgbà fún pátá àyè kó dìgbà fún pátá nípa agbára àṣẹ tó ní ẹ̀mí àtàgbàdà àṣọ ayé mi ẹ̀yà tó ní ẹ̀mí àyè nínú ayọ̀ àtàlẹ́ àti mi gbogbo àyè kó sì bẹ̀ tí ló fún mi nípa agbára nípa agbára gbogbo yóò tó jẹ́ bó ti rẹ̀ àyè nípasẹ̀ ìyàtọ̀ pẹ̀lú níwájú ìgbà gbogbo àyè gbogbo tí ṣògo àti tọ́ba ti pè mí pátá gbogbo tí ṣògo ìjọba yà kọ́ bẹ̀ tèmi lọ́rùn padà ṣe rẹ̀ àyè nínú ayọ̀ àtàlẹ́ àti mi àyè kó sì bẹ̀ tí ló fún mi gbogbo ẹ̀kọ́ tó bẹ̀ tètè bó jẹ́ tirẹ̀ lọ Olúwa tó ní ẹ̀mí àtàgbàdà àṣọ ayé mi sẹ́yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, ju ti àtẹ̀yìnwá lọ, wàá túbọ̀ tún un lẹ́yìn àtàgbẹ̀rẹ̀ aṣọ yé mi ìkórè ayọ̀ tí ẹlẹgbẹ́ tó ń lójú wọn tó ń dákàwé tó ń dáfijọ́ ìyàkọ́ bẹ̀rẹ̀ sí di kíkó fún báyìí. Àdúrà rẹ̀ lọ ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, àìní ju tí àtẹ̀yìnwá lọ ọ̀la iná ẹ̀mí mímọ́ àtàgbára rẹ ni mo béèrè fún. Ẹ̀yà túbọ̀ tún rẹ aṣọ ayé mi ní orúkọ Jésù. Wàá túbọ̀ tún lẹ́yìn àtàgbára aṣọ ayé mi, àyè wàá túbọ̀ tún lẹ́yìn àtàgbára aṣọ ayé mi ní ọ̀pọ̀lọpọ̀ àní ní ojú ọ̀nà kan tí ó lẹ́gbẹ́ tó lójú wọn. Olúwa, ìkórè ayọ̀ tó ga tó tóbi jùlọ, èyí tí kò lẹ́gbẹ́ tó lójú tí kò sóró ìtẹ́ ètò bẹ̀tẹ̀ kò sí láti gbà ètò pọ̀pọ̀ bùkún ògo ọlá àti ọ̀rẹ́ ayakọ́ sí kó fáyì. Àìní ìkórè ayọ̀ tó ga jùlọ, ìkórè ayọ̀ tó lẹ́gbẹ́ tó lójú wọn, ìkórè ayọ̀ tó fọkàn bùkún ògo láti àti agbára rẹ ni àìtó bẹ̀tẹ̀ kò sí ayakọ́ sí kó fáyì. Ẹ̀yà tún lẹ́yìn àtàgbára ayé mi, ẹ̀yà tó lẹ́mìí mímọ́ àtàgbára ayé ní àmọ́ ìlọ́pọ̀lọpọ̀ nípasẹ̀ ìyìn àtọ́pẹ́ níwájú nígbà gbogbo lọ́jọ́ lọ́jọ́ àìmẹ́rẹ́ tuntun ni ọ̀yà àìní kórè àìtọ́pọ̀lọpọ̀ bùkún ògo ọlá àti gbéga rẹ àkọ́bẹ̀ sí kókó fún lọ́pọ̀lọpọ̀ àìní tó àṣepọ̀ tó bẹ̀ jẹ́ ìdíkò ní sí láti gbàṣẹ. Ẹ̀yà tó lẹ́mìí àtàgbára ayé mi bá ẹ̀yà tó lẹ́mìí àtàgbára ayé mi Ọlọ́run ẹlẹ́dàá tóbi jùlọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, agbára rẹ, èyí lẹ́mìí mímọ́ rẹ, àṣẹ ọ̀rọ̀ rẹ àti ire rẹ àti ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀, Olúwa fi dì mí ní àmúre agbára ọ̀tun. Agbára rẹ, àṣẹ rẹ, ọ̀rọ̀ rẹ, ẹ̀mí mímọ́ rẹ, àní májẹ̀mú rẹ pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀, Olúwa fi dì mí ní àmúre agbára ọ̀tun fún gbogbo àwọn ẹni bí ní gbogbo àgbogbo ní gbogbo ọjọ́ àmì kí mọ́jọ́ wọn àríṣà fún wọn. Àní kí ìdí akíyọlẹ́nu akínnílára akígbógun tí akídé lọ́nà akítakò ní gbogbo ọjọ́ ayé mi fún àwọn ẹni fún gbogbo ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ ní gbogbo ọ̀nà. Ọ̀yá, ẹ̀rí ayọ̀ mi, ògo mi kó tó mọ̀ bí ọbọ̀ ṣe bí ọ lọ, kógo yóò tó ọjọ́ bó jẹ́ tirẹ̀ lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, agbára rẹ̀ dà, èyí dẹ̀bi bíbọ̀ rẹ̀ mo bèrè fún àmájẹ̀bù rẹ̀, àní àṣẹ rẹ̀ àti ire rẹ̀ pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi rẹ̀ àyà lápapọ̀ yà fi dìmí ní àmúre agbára ọ̀tun bàbá. Àní àkótó yà fi dìmí ní àmúre agbára ọ̀tun láyé rẹ̀. Àní àkótó yà fi dìmí ní àmúre agbára rẹ̀ ṣe ju àtiwá lọ ní orúkọ Jésù Kristi. Yà fún gbogbo àwọn ẹni bí àwọn kàyà búburú ni yà kí n tó wà ní sá pátápátá, àyè kí n tó wà ní sá pátápátá, àyè kí n tó wà ní sá pátápátá tí gbogbo agbára ni tó fi jọ́ lọ́rùn àti gbogbo tó bá fi jọ́ lọ́rùn ni àyè gbogbo tó ẹ̀bí àyè kí di àkì yí omi ṣe àkì jíjà àkì gbogbo àkì lọ́ra àkì náírà àkì takò fún láti ṣe rẹ̀ àkì jílọ́wọ́ àkì dẹ́nà àkì ilé náírà àkì débi nǹkan rẹ̀ ṣe bàbá àyè fún mi ní orúkọ Jésù àtúnfi iná ẹ̀mí mímọ́ rẹ̀ ṣe agbára rẹ̀, àṣẹ rẹ̀, ire rẹ̀ àti bẹ́ẹ̀ jẹ́ pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi yà fi dì mí ní àmì agbára ọ̀tún àti wà lọ, yà fi dì mí ní àmì agbára ọ̀tún àti wà lọ, yà fi dì mí ní àmì agbára ọ̀tún. Yà gbogbo àwọn orò mi àkọ́bẹ̀sì kún fún òkú ògo láti gbé àti wà lọ ní ọ̀tún ní ọ̀tún. Àyè ògo tẹ̀lé òyìnbó àkọ́bẹ̀sì fún oore tẹ̀lé òṣèré àkọ́bẹ̀sì fún gbogbo rẹ̀ gbọ́dọ̀ àmọ̀ṣe àyè àṣẹ àkọ́bẹ̀sì tèmi nínú ayọ̀ àtàbẹ̀ tèmi kò yà kí bẹ̀rẹ̀ sí kí bẹ̀rẹ̀ sí gbòòrò fún mi kí bẹ̀rẹ̀ sí pọ̀ ní bùkún àti ọ̀yà àyè kẹ́yìn tó bọ̀rọ̀ sí àṣẹ lọ́dún àti ìgbà fún mi àyè gbogbo jẹ́ tó kọ́ àti ọ̀rẹ́ bí wàá ṣe mi ọ̀yà àgbẹ̀yà kí ikú àti ẹ̀rọ àkọ́bẹ̀sì kú tó wọn ká tó bẹ̀ ẹ̀yà tó lè mẹ́ta bá sọ̀rọ̀ tó lẹ́yìn ẹ̀yà tó fi ní àmì agbára àti lẹ́yìn mọ́ta àti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ̀ka péré lágbà ṣé o fi ìtara gbà orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, súre, sọ̀rọ̀ àti agbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, ayé mi kó tó wá kún fún ìyanu, ògo àti ìbùkún àti ìgbéra àtẹ̀síwá lọ, èyí tí yóò tó mú kí ẹ̀rí rere mi, ayọ̀ mi níwájú rẹ, ọpẹ́ mi níwájú rẹ, kó tó wá mọ mi gbogbo àgbáyé pátápátá. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ayérayé bàbá, ire rẹ ni mo béèrè fún, àṣẹ àtagbára ni mo béèrè fún. Olúwa súre sínú ayé mi láti orí tẹ̀mí mímọ́ rẹ wá. Àìrí ìṣòro àti Jésù àti ẹ̀mí mímọ́. Bàbá, láti orí tẹ̀mí mímọ́, ẹ súre sínú ayé mi, ẹ sọ àtagbára sínú ayé mi, àní ẹ súre sínú ayé mi, ẹ sọ àtagbára sínú ayé mi ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù Kristi. Ayé mi akọ àmọ́ gbòòrò bó ti gbòòrò lọ, ayé kọ́ àmọ́ gbòòrò bó ti gbòòrò lọ, àìní nínú ògo nínú láì nínú òròlé bóyá gbogbo ẹ̀yà kébìkébì sí ní àṣẹ tó ga tó lógo jùlọ, àkébẹ̀ sí ní pẹ̀lú ògo tó ga jùlọ, àkébẹ̀ sí ní àlùyọ tó ga jùlọ, àìní ògo tẹ́nikẹ́ni òdúró dúró mẹ́ àkọ́bẹ̀ jùlọ fún mi, òròlé tẹ́nikẹ́ni òṣèlú ẹ̀kọ́bẹ̀ jẹ́ fún mi, ìgbéga tẹ́nikẹ́ni òdúró ẹ̀kọ́bẹ̀ sì jíjẹ fún mi jẹ, àní orúkọ Jésù Kristi. Àní gbogbo tó lè bẹ jẹ́ ìdí àti ìtakò àbí ìdí àtúbọ̀ ayé mi, àìjẹ́ pé àní mo tún fẹ́ àní wọ́n wáyà kó gbiná náà báyìí, Ọlọ́run ayé bá bọ̀ mi, àní súre sún ayé mi, àní ẹ̀sùn àṣẹ sún ayé mi, àní ẹ̀sùn sún ayé mi, ẹ̀sùn àṣẹ ayé mi, ẹ̀yà nípa gbọ́dọ̀ àṣẹ yá gbogbo rẹ̀ kó rẹ̀ ayé ògo ìgbéga ṣe gbogbo ọ̀run ṣe ògo ìgbéga ṣe gbogbo ẹ̀yà kó sí pátá ní orúkọ Jésù Kristi, àní kó sí pátá fún ní orúkọ Jésù Kristi, àní gbogbo ọ̀nà ẹ̀yà gbogbo orí rẹ̀ mi akọ́bẹ̀ ti di ọ̀run láfún láti mọ̀ mi báyìí, àní gbogbo rẹ̀ mi akọ́bẹ̀ ti ọ̀run láti mọ̀ bá ṣe mi ṣe báyìí, àní gbogbo rẹ̀ mi akọ́bẹ̀ ti lọ nípa agbára àṣẹ ẹ̀yà èrè ayọ̀ mi kó wá ní ògo tó ga tó tóbi jùlọ, àní ẹ̀yọ̀ mi wá tó àkójú bó ṣe kó lọ, àní ẹ̀yọ̀ pẹ̀ mi kó tó àṣẹ bó ṣe lọ, àní gbogbo àgbẹ̀ àgbáyé, àní ìyẹn ọpẹ́ mi àti ẹ̀rí mi àgbẹ̀ ti mi gbogbo àgbáyé báyìí, àní fún ògo àti ológo yẹn bàbá ẹ̀sùn èso ayé mi, ọmọ ẹ̀sùn èso ayé mi, ẹ̀mọ ẹ̀sùn èso ayé mi mẹ́ta lọ́kọ́ ní òtún tẹ̀mí wáyé, ẹ̀yà ẹ̀sùn èso ayé, ẹ̀sùn àtàgbà èso ayé mi, àní ẹ̀sùn èso ayé, ẹ̀sùn àtàgbà èso ayé mi, àní ẹ̀sùn èso ayé mi, ẹ̀sùn àtàgbà èso ayé mi, nítorí ògo àti ológo yẹn tó bá ti ayé, ẹ̀sùn èso ayé, ẹ̀sùn àtàgbà èso ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo àti ọlá padà sọ́dọ̀ rẹ. Sorry. Olúwa, agbára ìjọba, àṣẹ àti ní ìmọ̀ rẹ̀ láti pọ̀ sọ̀kalẹ̀ ju bó sọ̀kalẹ̀ lọ, láti mọ darí, láti mọ kọ́ wa, láti mọ fi tóbi rẹ̀ hàn nígbà gbogbo. Ìwọ la fẹ́ mọ ìjọba àtagbára la fẹ́ mọ rí. Sọ àṣẹ àtagbára àtijọba àti ní ìmọ̀ rẹ̀ kàjú bó ṣe àti àwa lọ. Àdúrà rẹ wà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayé rẹ bàbá ọmọ ẹ̀mí mímọ́, ìwọ la fẹ́ mọ rí, àtàwọn táwa níbí ni o, àti bọ́ àti ọgbọ́n àti wọ́n wò wá ni o. Ọlọ́run ayérayé, ìwọ la fẹ́ mọ rí, agbára rẹ tóbi wà lẹ́yìn la fẹ́ mọ rí, iṣẹ́ agbára iṣẹ́ ìrọ̀lẹ́ nìkan la fẹ́ mọ rí. Ọlọ́run ògo, ìwọ tó ní gbogbo ògo àti ìyìn, àtúbọ̀ sọ àṣẹ àtagbára kalẹ̀ sáré bó ti kalẹ̀ lọ, àtúbọ̀ darapọ̀ bó ti lọ darapọ̀ mọ́, àtúbọ̀ jẹ́rìí wálé bó ti rẹ̀ wálé lọ, àtúbọ̀ bá gbogbo bó ti bá gbogbo iná ẹ̀mí mímọ́ àti agbára ìjọba, àtúbọ̀ sọ kalẹ̀ bó ti kalẹ̀, láti mọ kọ́ wa, láti mọ tọ́ wa, láti mọ darí wa, láti mọ sùn, láti mọ sọ àtagbára, láti mọ rú ẹnìkan wa ní agbára ọ̀tun lójoojúmọ́, láti mọ mú ẹnìkan wa fọ̀ nínú ògo, nínú ìgbéga tó ga tó jọ lójoojúmọ́. Bàbá súre sínú ayé wa, ọ̀yá sọ àṣẹ àtagbára kalẹ̀, sọ dé ìgbà àtagbára kalẹ̀, láti mọ darí gbogbo, láti mọ gbàkóso gbogbo, láti mọ gbàjọba, kí gbogbo ògo yóò tún mọ jẹ́ gbogbo tirẹ̀ lọ. Olúwa tó kó wọn nìkan ló ní ògo àti ìyìn, ọ̀yá ìwọ ló ní gbogbo agbára àwọn, ọ̀yá pọ̀ sọ àtagbára kalẹ̀, ó tó mọ gbàjọba, ó tó mọ tẹ̀síwájú rere báyìí nìkan bó ti bẹ̀rẹ̀ nìkan, àyè ó tó mọ gbẹ ìrere bó ti bẹ̀rẹ̀ lọ, ká tó lè ní ìdí àjà padà láti mọ ìyẹn bá ṣe ń yan lọ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ yá kí bàbá yẹn wípé ṣe fún àṣepẹ́ tó tún ti ṣe ní ayé mi, pàápàá jùlọ fún gbogbo tí ń ṣàwòrò ayé mi, èyí tó ti sọ di ilẹ̀ ọlọ́ràá àti ohun bùkún lọ́pọ̀ tó kún fún bùkún ọ̀pọ̀lọpọ̀ láì níye tí kò lókà tí kò lẹ́gbẹ́. Ìjẹ́ pé ògo ó di lílò fún mi ni nínú ọ̀ràn mi, kò sẹ́ni tí ó tayọ tó mi mọ́ láì àti láíláí, nítorí pé ní gbogbo ojú ayé mi nínú ayọ̀ àtàlàfíà àti ìbùkún Ọlọ́run alààyè àti ìtura àti ìrànlọ́wọ́ Ọlọ́run alààyè àti ẹ̀mí gígùn ní ti mo fọ̀ nínú ògo. Àdúrà rẹ̀ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo àti ọlá ni mo dá padà sọ, mo sọ wípé ṣe mo kí ọ, kí ọ bàbá, mo yìn ọ́ lógo, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, nítorí pé tìrẹ nìkan ni ògo àti ìyìn, ìwọ nìkan ló tọ́ sí. Àyíwò láṣìpẹ́ tó ṣàṣìpẹ́ tó ga tó lógo jù ọdún ayé mi ní ọ̀tún ní òní. Ìjẹ́ pé àyí nínú ọ̀rọ̀ mi, àyí kò sẹ́ni tí ó rògbòlò tó mi mọ́, àyí kò sẹ́ni tí ó dáṣìpẹ́ tó ga tó tó mi mọ́, àyí kò sẹ́ni tí ó lékè jù mí lọ mọ́, àyí kò sẹ́ni tí ó tún lè fi dáṣìpẹ́ tí ó lè fi dọ́kun tó lè fara dọ́gba pẹ̀lú mi. Àyí nínú ká rògbòlò, nínú ká mọ lékè, nínú ká mọ tí orí, nínú ká mọ ṣàṣeyọrí orí pápátá, ògo orí forúkọ rẹ. Nítorí pé gbogbo tí ṣe ògo àwọn ọ̀rẹ́ gbàjọ ipò tí mo lò lè pátápátá, àní ó ti tẹ̀ mí lọ́wọ́, ó ti bẹ̀ tí ló fi nípa agbára àti àṣẹ rẹ. Òṣìṣẹ́ Ọlọ́run ayérayé, mímọ́ mímọ́ tó tó pé ayé mi ò tún wà lójú kan lọ́mọ, èmi ò tún wà lójú kan lọ́mọ, àyè mi ò tún dájú lẹ́yìn mọ́, àyè mi ò tún tẹ́ ìwé sí báyìí, mi ò tún máa ní mọ́, àyè mi ò sọ pé ìrẹ̀rí àyè tó gbogbo yóò kò ní tẹ̀mí ọmọ jẹ báyìí. Bẹ́ẹ̀ ni àní orere gbogbo ó ti rọ̀ fún láti mọ̀ ṣe orere gbogbo ọ̀rọ̀ àmọ̀sọ wípé ṣe ọ̀rọ̀ àmọ̀ ní ògo ní forúkọ, mo ní forúkọ rẹ, nítorí pé ìwọ gbàgbó sì mọ gbàgbó tẹ́lẹ̀ ìpẹ̀kun tí ẹ̀lẹ́mí lọ́mọ yẹn tí mo gbórúkọ ya. Òṣìṣẹ́ ọba àwọn ọba, Olúwa àwọn olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ògo ni fún Olúwa lókè ọ̀run fún gbogbo àṣepẹ́ tó ti ṣe ní ayé mi àti ẹ̀yin. Èyí tó sì tún tẹ̀síwájú láti mọ̀ ṣe, èyí tó sì mọ̀ ṣe nígbà gbogbo ní ọjọ́ gbogbo, nípasẹ̀ ẹ̀yin àti nípasẹ̀ onírúurú àwọn ètò mìíràn ètò ń gbà láti mọ̀ fi bá wa pàdé ojoojúmọ́. Ẹ̀rí rere ayọ̀ àti ẹnìkọ̀ọ̀kan wa bí Olúwa ti ń bẹ tẹ́mẹ̀ ẹ̀sìn tó sì ní gbogbo ògo àti ìyìn ní tuntun ní ọ̀tún ayé wa yóò mọ̀ farahàn. Ògo yóò sì mọ̀ jẹ́ ìgbé jẹ́ tirẹ̀ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi.
Lẹ́ẹ̀kan sí i, mo tún kí wa kú ìyìn, a kú oríire fún àṣeyọrí ìyìn tòní ní orúkọ Jésù Kristi, a ó mọ̀ ṣe rere, ìyẹn yóò sì lápá nínú ayé wa. Má máa gbàgbé ìjọba ọ̀run. So má mọ yọ ayọ̀ àyọ̀jù níwájú Ọlọ́run lórí gbogbo oore tọ́lọ́run ṣe fún ọ láti má lè ṣe ìjọba ọ̀run, kí Sátánì kó má bàa tipasẹ̀ bẹ̀ wọlé sí lára. Má gbàgbé, ojoojúmọ́ ni Sátánì ń dọdẹ o láti rí àwọn àyànfẹ́ bọ́ lójú ọ̀nà ìjọba Ọlọ́run. So ọwọ́ rẹ ló kù sí, ọwọ́ mi ló kù sí, ọwọ́ ẹnìkọ̀ọ̀kan wa ló kù sí láti mọ kíyèsára, láti má lè bọ́ sínú pápẹ́ Sátánì. Má ṣe gbàgbé, àrékérekè ẹ̀tàn ló fi wá gbé Éfà ṣubú, tó fi mú kí Éfà kó bá Adam, tí Adam àti Éfà tí wọ́n fi dẹni tí a lé kúrò ní ọgbà Édẹ́nì. Lónìí tí a fi dẹni tí a kíni àti ní àkókò tó yẹ ká lò láyé la fi kú. So tí ẹ bá ṣe bẹ́ẹ̀ ni, nígbà kan kò sí wípé kíni à ń kú lọ. Nígbà tó Ọlọ́run dá àwọn ènìyàn, ohun tó sọ ni wípé kíni a ó mọ wà títí ayé, kò sí láburú kankan. Ṣùgbọ́n nígbà tí kíni ẹ̀ṣìṣe dé, ẹ̀tàn àti àrékérekè Sátánì ó wọlé dé, a rí pé gbogbo nǹkan wọ̀nyí ó ti kíni, ó di wípé à ń kú, ó di pé ó ti ní àkókò tó yẹ kálukú lò láyé. So fún ìdí èyí, ìwọ náà kíyèsára kó má bàa bọ́ sínú páńpẹ́ àti ẹ̀tàn àtàrékérekè Sátánì. Kí n kíyèsára kí n má bàa bọ́ sínú páńpẹ́ àtàrékérekè Sátánì ní orúkọ ti Jésù Kristi. Àti èmi àti ẹ̀yin, àánú, oore ọ̀fẹ́ àtojú àti ìrànlọ́wọ́ tẹ́nì kọ̀ọ̀kan wa nílò, èyí tí a fi ní bọ́ sínú páńpẹ́ àtàrékérekè Sátánì, Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fẹ́nì kọ̀ọ̀kan wa pátá. Ògo sì jẹ́ ti Ọlọ́run láyé àti láéláé ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Sátánì mófo lórí ayé mi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Gbogbo àwọn ẹni ibi ti mófo lórí ayé mi pátápátá. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo títí láéláé ní orúkọ Jésù Kristi. Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, nítorí pé a mọ rírì rẹ nínú ayé wa, àtàwa tá wà níbí àti gbogbo àwọn tí wọ́n gbọ́ àti wọ́n wà, a sọ pé o ṣé, gba ọpẹ́ àti ìyìn. Títí ayé la ó mọ yìn ọ́, la ó mọ gbórúkọ ga ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa. Lẹ́yìn ìyìn ọjọ́ kan, ìyẹn kan láàárín oṣù yìí, ayé wa ó wọnú ògo tó ga tó tayọ tó lè gbé tó lójú wọn tàbí wá lọ. Nínú ọ̀rẹ́ ẹnìkọ̀ọ̀kan wa, títayọ, a mọ̀ tayọ ju gbogbo ènìyàn lọ. Nínú ọ̀rẹ́ ẹnìkọ̀ọ̀kan wa, lílékè, a mọ̀ lékè ju gbogbo ènìyàn lọ. Jábésì ṣáájú gbogbo àwọn arákùnrin rẹ̀ lọ, ṣáájú rẹ̀, ní àkókò rẹ̀, lẹ́yìn rẹ̀ kò sí ẹlòmíràn mọ́. Bí wọ́n pe Solomon, Ọlọ́run gbéga gidigidi, ṣáájú rẹ̀, lẹ́yìn rẹ̀, ní àkókò rẹ̀, àní kò sọ ọlọ́rọ̀ bí rẹ̀ láti àkókò yìí lọ. Nítorí pé a yin Ọlọ́run yìí, a gbéga, a sì tún mọ̀ yìn nígbà gbogbo. Nínú ọ̀rẹ́ ẹnìkọ̀ọ̀kan wa, ṣáájú wa, ní àkókò àti lẹ́yìn wa, kì yóò sẹ́ni tó tọ̀ wá nínú ògo nínú. A mọ̀ lékè sáà ni, a sì mọ̀ gbòòrò sáà ni, ògo sì mọ̀ jẹ́ tọ́lọ́run nígbà gbogbo. Ẹ̀rí ayé wa yóò mọ̀ pọ̀ sí, yóò sì mọ̀ kún fún ògo tó ga jù lójoojúmọ́. Ìjọba ọ̀run kò ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́. Oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn àti gbígbọ́ Ọlọ́run tẹ́nì kọ̀ọ̀kan wa nílò láti mọ̀ lè ṣèjọba ọ̀run, Ọlọ́run yóò dà kọ́kọ́ bàtà. Gbogbo ògo sì jẹ́ tẹ̀ láì àti láíláí ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fún Alókè ọ̀run.
Amen. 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 Amen.